Media, we're bringing the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Media, we bringing the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep.
Àwọn sálára àgbà yìí dá. Àwa ló láṣà àti èdè. Ìgbéde lárugẹ nílẹ̀ Oòduà o. Àwa gangan ni bàbá.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep.
They never sabi wetin we carry for her.
But e dey move closer before dem go sabi.
I said they never know wetin we carry for body.
But e dey move closer before dem go sabi.
Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló ló lajú.
Ẹyẹ tó dorí kodò bí àdán pẹ̀jẹ̀ lẹ́nu.
Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbódúdú àga.
Òdúdú kò bá lè gbé wá.
Ọmọ Odùduwà ṣègìrì. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Káwa lè gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ní ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri.
Pé ọmọ Odùduwà ni wá.
Koiki Media, àwa là ń gbé tò lárugẹ.
Ètò tó pọ̀jù ògbó tí wàá máa ní.
Kásà. Ẹgbẹ́ polówó ọjà wá kájé bùgbà yín jẹ.
Ètò tó pọ̀jù ògbó tí wàá máa ní.
À ń gbé tò lárugẹ, à ń gbàsà lárugẹ.
Ètò tó pọ̀jù ògbó tí wàá máa ní.
News and sports, ẹ máa rí gbọ́.
Ètò tó pọ̀jù ògbó tí wàá máa ní.
Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké dandan. Koiki Media, ọlọ́lá gbajúmọ̀ mi o. Máa bá ṣẹ̀rẹ̀ lọ o. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi, ṣẹ́yìn lọ́ máa fi dìbò tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀ o. Igbó máa wọ̀ sájòjì ò gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀ á tẹ̀lé ní ẹbọra.
Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ káàárọ̀. According to the time ibi tí olúkálùkù wa bá wà. Mo kí yín, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin olólùfẹ́ Koiki Media, ẹ káàbọ̀ sí orí ètò. Wọ́n ní tí a bá wọlé olórí ilé àkọ́kọ́ kí mo kí ọ̀gá mi ẹni pàtàkì, Mr. Ọláyọmí Koiki, ẹ̀ ní jábọ̀ o, ẹ̀ ní ṣiṣẹ́ ṣe. Mo kí yín sà, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú ìfọmọ ènìyàn ṣe. Mo gbà ládùúrà ìjàngbara tí ẹ gbé dání, ẹ ní fọmọ jà o, bẹ́ẹ̀ ni ẹ ní fàyà jà. Mo wá tara bẹ́ẹ̀, mo kí gbogbo àwọn olólùfẹ́ wa pé ẹ káàbọ̀ sí orí ètò ti àṣálẹ́. Ẹ gbá wa gbọ́ lé share button, ọwọ́ tí ẹ fi ń tẹ̀ ẹ ní fi gbọ́mọ sí o. Mo gbà ládùúrà ìjàngbara tí gbogbo wa ń jà, nítorí pé ìjàngbara náà ló gbé wa dé orí platform yìí. Ìjàngbara ló jẹ́ kí a dọmọ ìyá kan. Yorùbá Nation òun ló so wá papọ̀ tí a fi dọmọ ìyá kan. Mo wá kí gbogbo yín pé mo wá ṣe ládùúrà yìí pé nígbà tí iṣu náà bá jiná, wọn ò ní fi ń ṣe àwátì, bẹ́ẹ̀ ni wọn ò ní fi èmi náà ṣe àwátì. Gbogbo ènìyàn tó bá ti ń fi tọkàntọkàn tó fi ń ṣe ọ̀rọ̀ Yorùbá Nation, tó fi ń ṣe kí ìran lè bọ́ kúrò lóko ẹrú, mo gbà ládùúrà wọn ò ní wá wọn tì o, wọn ò ní wá wọn tì. Ẹ ní fọmọ ja ìjà ẹ, bẹ́ẹ̀ ni ẹ ní fàyà jà. Gbogbo nǹkan yín, gbogbo nǹkan tí ẹ ní, gbogbo nǹkan yín tí ẹ nífẹ̀ẹ́ sí, ẹ ní fi jà o. Mo wá tara bẹ́ẹ̀, mo kí olórí oko bámbàm, olórí ogun bámbàm, olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Mo kí yín bàbá, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú ìfọmọ ènìyàn ṣe.
Mo gbà ládùúrà pé ẹ kó wa délẹ̀ lérí o. Níwò yín, ìgbà tá a bá dé inú ìlú wa, àní wá yín tì o. Ẹ̀mí yín ò ní bá lọ o, ẹ̀mí ọmọ yín ò ní bá lọ, ẹ̀mí aya yín ò ní bá lọ, ẹ̀mí gbogbo Afẹ́nifẹ́re yín ò ní bá iṣẹ́ ìrìn àjò yìí lọ o. Mo gbà ládùúrà ẹ máa kó wa délẹ̀ lérí. Mo tara bẹ́ẹ̀, mo kí bàbá wa emeritus, bàbá Bánjí Akíntóyè pé ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú kó lè dá. Bàbá tí ń fi ewu orí tí fi ń jà fún ìran ẹ̀ kí àwọn ọ̀dọ́ kí wọ́n lè wà ní ìgbé ayé àlàáfíà. Bàbá, ẹ kú iṣẹ́ takuntakun, àní wá yín tì o, ẹ ní sọnù mọ́ wa lọ́wọ́, ẹ máa kó wa délẹ̀ lérí o. Ẹ ṣé gan ni, bàbá tó mọyì ọmọ, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Bẹ́ẹ̀ ni mo tara bẹ́ẹ̀ mo kí ṣíàmà ẹ ẹ sorry, mo kí igbákejì bàbá, bàbá wa Ẹ̀mọ́lá, mo kí yín sà, ẹ kú iṣẹ́ takuntakun o, ẹ ní jábọ̀ o, ẹ ní ṣìrìnà, ẹ ní ṣìlẹ̀tẹ̀ o, ẹ máa kó wa délẹ̀ lérí. Ẹ káàbọ̀ sí orí ètò lẹ́ẹ̀kan sí. Tí ẹ bá wo àkọlé ètò tiwa ti ìrọ̀lẹ́, a ní Chief Imam Tibo, Chief Imam ṣé ti ilẹ̀ Yorùbá ni tàbí ti Ìlọrin? Ẹ já yànnàná ẹ̀ kó yé wa. Ẹ má bínú o, àwa ò dá ìjà kalẹ̀ o, ṣùgbọ́n message tí àwa ní this time around, ibi tí a wà yìí, ìkóríta tí a wà yìí, a nílò láti gba alábọ̀dé bọ́ra o. Bàbá Chief Imam, ẹni tí mo nífẹ̀ẹ́ sí wọn gan-an tó pọ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n bàbá Chief Imam wọ́n ti dójú tì mí. Nítorí pé mo tẹ̀ tún rí ọmọ Ìlọrin tó yẹ pé èmi pẹ̀lú ẹ̀jọ̀ máa ń fà pé bàbá ń gbìyànjú, bàbá ń ṣe kinní kan, tíyẹn máa ń bá mi fà á pé bàbá wo pé àti mọ̀ àti ṣe kinní kan. Kí nìdí tí mo fi mú program yìí wálé ìrọ̀lẹ́ ni wípé bàbá Chief Imam wọ́n lọ ọ̀dọ̀ Ọọ̀ni, wọ́n ní àwọn ti pé torí pé wọ́n fún wọn ní award, wọ́n wá ní Ọọ̀ni of Ifẹ̀ ló ti show ìfẹ́ràn sí wọn, pé so pé àwọn ò lè ṣiṣẹ́ against Ọọ̀ni of Ifẹ̀. Good and fine, àwa ò sọ pé kí ẹ ṣiṣẹ́ against ẹ̀, ṣùgbọ́n bàbá Chief Imam, tó bá dá yín lójú, tó bá dá yín lójú, tí ó dá yín lójú wípé ẹ tí ta ọmọ Yorùbá fún Fúlàní, tó bá dá yín lójú, eléyìí ò ń ṣe ọ̀rọ̀ ìjà o. Ẹ̀yin èèyàn, ẹ bá mi pín ètò Èkó dé ọ̀dọ̀ bàbá Chief Imam, ẹ bá mi pín platform tẹ bá mọ̀ tán bá wà, kì í ṣe ọ̀rọ̀ ìjà. Bàbá Chief Imam Ìlọrin, ẹ bá mi pín ètò Èkó dé platform tó bá wà. Ọ̀rọ̀ tá à ń sọ yìí kò ń ṣe ọ̀rọ̀ ìjà o, ẹ má ṣì mí gbọ́ o. Ṣùgbọ́n lé ọjọ́ kìíní àná, gbogbo wa la rí Ìgbòho Òòṣà nígbà tí àwọn kan ń sọ kiri pé ó ti lọ gbowó lọ́wọ́ ìjọba Nàìjíríà. Olóyè jáde síta, ó dẹ̀ fi ọmọ ẹ̀, ó fi búra wípé tóun bá gbowó lọ́wọ́ ìjọba Nàìjíríà, kíkọ́ báyìí kíkọ́ báyìí kó ṣe ọmọ òun. Ibẹ̀ ló yẹ ká ti mọ ẹni tó gbé òun tó dání tí a nílò láti dìsífù ara wa mọ́. Ẹ bá mi sọ fún bàbá Chief Imam, tó bá dẹ̀ ń gbọ́ mi, bàbá kò ń ṣe ọ̀rọ̀ ìjà. Tí ẹ bá mọ̀ pé ẹ tí ta ọmọ Yorùbá bí Àfọ̀njá ṣe ta ọmọ Yorùbá fún Fúlàní nílọrin, tẹ bá mọ̀ pé ẹ̀yin náà, tẹ bá mọ̀ pé ẹ tí gbé ìgbésẹ̀, ẹ jáde síta lórí afẹ́fẹ́, kẹ wá gbé ara yín ṣépè, kẹ́ dẹ̀ gbé ìran ọmọ yín ṣépè. Kò ń ṣèjà this time around, ṣùgbọ́n a gbọ́dọ̀ mọ ọ̀tá pé ọ̀tá lélẹ̀. Bàbá Chief Imam, àwọn Fúlàní wá wá, wọ́n wá wọn wá, wọ́n fún wọn lé award. Award ni bàbá wáyé wá gbà. Bàbá post ẹ̀ ọjọ́ tó gbé award fún wọn, a challenge bàbá. Bàbá ní láti jáde síta, bàbá ń fẹ́ máa ṣẹ́ ìpè. Ẹ ṣe ṣẹ́ ìpè pé tó bá jẹ́ wípé Ẹ ta ọmọ Yorùbá fún Fúlàní, ẹ ṣe lo language yẹn. So challenge tí mo fún bàbá Chief Imam ní ìrọ̀lẹ́ ni wípé kí bàbá Chief Imam kó bá wa ṣe nǹkan tí Ìgbòho Òòṣà ti ṣe sẹ́yìn. Àwa táwa bá sọ wípé àwa ní ìgbàgbọ́ nínú Ọlọ́run, wípé àwa dẹ̀ ní ìgbàgbọ́ nínú Ìgbòho Òòṣà, a mọ nǹkan tá à ń sọ, nítorí pé Ìgbòho Òòṣà, ẹni tá a bá jẹ tá a bá mu ni. Bẹ́ẹ̀ ni, Ìgbòho Òòṣà jẹ́ ẹni tí a bá jẹ tí a bá mu. Bẹ́ẹ̀ ni, Ìgbòho Òòṣà a jọ ṣe ìbúra. So kílẹ̀ tó fẹ́ wá gbọ́? Kì í sọ̀rọ̀ pé bóyá èèyàn ń dọ́ ẹnu. Ìgbòho Òòṣà ò gbowó fún mi, mi ì gba ₦1 rí lọ́wọ́ ẹ̀, kò sí nǹkan tó kàn mí. But ohun tí èmi mọ̀ ni pé ó bá wa ṣe ìbúra. Bẹ́ẹ̀ ni mo dẹ̀ ti jẹun epo ẹ̀rí, mo ti jẹun nǹkan ẹyọ ẹ̀rí, nítorí pé mo sùn lẹ́ẹ̀mọ́jú láláì lóye ìgbà. Ẹ bá wa sọ fún bàbá Chief Imam, tó bá dá wọn lójú, gbogbo eléyìí tí wọ́n ń ṣe tán lọ sí ọ̀dọ̀ Ọọ̀ni of Ifẹ̀, tán sọ pé ẹ àwọn ò lè àgẹ́sì Ọọ̀ni of Ifẹ̀ mọ́, ìyẹn ò kan àwa. Ohun tó kan àwa ni pé ohun méjì là ń wá kí bàbá Chief Imam ṣe. Gbogbo property Yorùbá tán fi Yorùbá Nation tán fi scam àwọn èèyàn nínú kán lọ dá padà fún àwọn tí wọ́n ti gba ẹrù, because wọ́n wà lára àwọn tó ń fa ìrìn àjò yìí sẹ́yìn náà. Wọ́n wà lára wọn tọ́dẹ̀ wà lé, mo lè sọ pé wọ́n wà lé top five àwọn tó ń fa ìrìn àjò yìí sẹ́yìn. Bàbá ti gba ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ́wọ́ àwọn èèyàn. Bẹ́ẹ̀ ni, tí bàbá bá wá mọ̀ pé wọn ò gbà kan lọ́wọ́ àwọn èèyàn, kó jáde síta, kó wá challenge wa. Àwa a máa bá wọn mú ẹ̀rí síta títí dórí mọ́tò tí wọ́n rà fún bàbá. Bẹ́ẹ̀ ni, ní ìgbà tí wọ́n fi lọ gba award lọ́wọ́ Fúlàní yẹn, àwa proof evidence kan lórí program wa. Tí bàbá bá tún wá jáde síta, a tún máa proof more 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 evidence tó tún máa ju tàtẹ̀yìnwá lọ. Tí bàbá bá jáde síta, tán challenge wa. Ìgbà tẹ́ mọ̀ pé ẹ lè fi inú kan tẹ́ ẹ lè fi rìnrìn àjò yìí, kí ló dé tẹ́ ẹ ń gbowó lọ́wọ́ wọn èèyàn, tẹ́ ẹ ń gba mọ́tò lọ́wọ́ wọn? After ìgbà tí ẹ gba owó àwọn èèyàn diaspora tán, ẹ̀ṣẹ̀ tó wá lọ gbowó lọ́wọ́ Fúlàní. Àkókò mọ̀ bóyá ẹ ti kọ́kọ́ gbowó lọ́wọ́ Fúlàní kankan tó wá darapọ̀ mọ́ wa, tí ẹ ń pretend bíi pé ṣe lẹ fẹ́ gba ọmọ Yorùbá kúrò lóko ẹrú. Àṣẹ ẹ̀ fake ni, àṣẹ fake ni gbogbo yín gbé dání. Mo challenge bàbá kí bàbá jáde síta, kán wá fi nǹkan, kán wá fi ọjọ́ ọ̀la ọmọ wọn, kán wá fi búra sí. Kí bàbá wá búra sí, tó bá jẹ́ pé wọn ò tí ta ìran Yorùbá, tí Fúlàní ò bá sì fún wọn lówó ọmọ Yorùbá, àwọn alálẹ̀ ló ń fojú yín léde náà. Ṣe rí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ìkóríta tí a dé yìí, ìkóríta tí a dé yìí, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, tí èmi bá fẹ́ bá ìrìn àjò lé ìkóríta tí a dé yìí, a jọ máa gbé ìbúra eléyìí tó ń jẹ́ ìbúra tí kò sí ẹnikẹ́ni tó lè rí, a máa gbé kalẹ̀ kí n tó lè bá ìrìn àjò kankan. Bẹ́ẹ̀ ni, ìwọ tó bá ń gbọ́ mi nírọ̀lẹ́, tó bá wù ẹ́ kó against mi nìkan tí mò ń sọ, tó bá wù ẹ́ kó accept, but fact, ohun tí ojú àwa tó wà lé, ohun tójú wa ti rí là ń sọ yẹn. Ṣùgbọ́n àwọn kan ló jáde nígbà kan tó ń sọ pé dandandandandan lára àwọn tó gbé àwa lọ ṣe ìbúra pé dédé aago kan òru la bẹ̀rẹ̀ ìbúra yẹn, lára àwọn ló tún jáde tó sọ pé àwọn fẹ́ lọ endorse Tinubu. Táwa sọ pé kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, àwa ò lè ṣe é tiwa.
Báwo la ṣe máa sọ pé a jẹ́ ajìjàgbara tí election wa súnmọ́, tí ẹ wá máa sọ fún wa yìí pé ẹ lọ endorse Tinubu, pé ẹ lọ endorse ẹnìkan, pé torí pé ó jẹ́ ọmọ yín, torí pé ẹ kọ́ má bàa gbalẹ̀ yín, kọ́ má bàa ṣe ìyẹn ọkàn wa o. This time around, kò sí pé wọ́n ti fi àwọn kinní kan, wọ́n ti fi tú àwa ọ̀dọ́ jẹ nínú ìrìn àjò yìí tí a ní gbà mọ́. Irú bàbá Chief Imam yìí, àṣà tìgbà yẹn, eléyìí tó ti kọjá sẹ́yìn ni o. Wọ́n á máa sọ pé àgbàlagbà ni wọ́n, àwọn ò lè dalẹ̀ kinní kan. A máa ní pé kò nílò láti pé kọ́ wọ́n ṣe ìbúra. Kò sírú ẹ̀ mọ́ this time around o. Àgbárú ẹ̀ mọ́ this time around. A jọ máa gbé ara wa ṣẹ́ ìpè. Bẹ́ẹ̀ ni, ohun tó fún àwọn bàbá ilé ayọ̀yọ̀ nìyẹn. Àwọn ìbúra wà, àwọn ìbúra wà tó yẹ pé kò sí, ẹ ò lè yẹ. Bẹ́ẹ̀ ni, at least èmi sì mọ ìbúra, mo sì mọ ìbúra kan tó dá mi lójú tí wọ́n ń yẹ̀. Tó bá bí ẹdẹ ò bá wù ẹ́ kó sọ pé ó fẹ́ lọ rí ìbúra kan jù bẹ́ẹ̀ lọ. Mo sì mọ ẹyọ kan. Bẹ́ẹ̀ ni, mo sì mọ ẹyọ kan tó yẹ pé wọn ò lè yẹ, táwa dẹ̀ ti ṣe. So àwọn tèmi ń tẹ̀lé ní inú ìrìn àjò yìí, àwa mọ ohun tí a rí nínú wọn, àwa mọ ibi tá a ti jọ rìn dé, àwa mọ, a ti ṣe ìwádìí wọn. Bẹ́ẹ̀ ni, àwa mọ irú èèyàn tí wọ́n jẹ́. Like ọ̀gá mi Ọláyọmí Kóìkí, ó jẹ́ èèyàn kan tó yẹ pé àwa ṣe ìwádìí wọn. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹnu ni mo fi lè sọ. A dẹ̀ rí i pé ẹni kò ń ṣe ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá. Ṣùgbọ́n challenges tí mo sì tún fún bàbá, tí mo dẹ̀ tún máa continue láti máa fún wọn, kódà tí Ìgbòho Ṣàgọ́ bá jáde síta tó sọ pé ká má ṣe program mọ́ pa bàbá yẹn, màá sọ pé mi gbà, nítorí pé Ìgbòho Òòṣà fúnra ẹ̀, ìgbà tán fi ẹ̀sùn kàn bàbá jáde síta, bàbá dẹ̀ wọ́n dẹ̀ búra wípé tọ́wọ́n bá gba owó kankan lọ́wọ́ ìjọba Nàìjíríà, kí nǹkan báyìí, kí nǹkan báyìí kó ṣẹlẹ̀ sọ́mọ wọn. Ibi tí a ti mọ èèyàn tó gbóòótọ́ dání nìyẹn, tá a ti máa ń mọ̀ wọ́n nìyẹn. Ẹ ṣé gan ni bàbá mi. Ibi tí a ti máa ń mọ èèyàn tó gbóòótọ́ dání nìyẹn. Nígbà tó ń challenge Ìgbòho, Ìgbòho ní ìgbà tí mo tiẹ̀ wà ní Bẹ̀nẹ̀ gan, wọ́n gbowó wá fún mi, mi ì gbà. Ṣé á wá jẹ́ àsìkò yìí ni màá ṣẹ̀ wá máa sọ pé mo fẹ́ máa gbowó tí mo ti kò ní ibi tán arrest mi sí? Ìgbòho dẹ̀, ó dẹ̀ búra. Bẹ́ẹ̀ ni, Ìgbòho búra. Ìwọ tó bá wá ń jáde síta this time around tó ń pe Ìgbòho lé ọ̀dàlẹ̀, mú evidence ẹ wá, mú ẹ̀rí ẹ wá. Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ trust Májàsọ́lá, ó tún máa jáde síta, á defend ara ẹ̀. Bẹ́ẹ̀ ni, lọ́nà tó ń tọ́ ni o, tí kì í ṣe tẹlékè o. Bàbá Chief Imam, bóyá ẹ̀ ń gbọ́ mi nírọ̀lẹ́ yìí ni o, bóyá láfítà ìgbà tí bá parí program ni ètò máa dé ọ̀dọ̀ yín. Mo challenge yín, mo challenge yín, ẹ jáde síta tí ẹ bá mọ̀ pé ẹ tí ì ta ìran ọmọ Yorùbá, tí ẹ bá mọ̀ pé ẹ mọ̀ nípa bó ṣe ń ta ẹ̀jẹ̀ kalẹ̀ nílẹ̀ Yorùbá, ẹ jáde síta, kì í ṣe ọ̀rọ̀ ìjà. Ẹ wá búra fún gbogbo ọmọ Yorùbá, ẹ wá fi ọjọ́ ọ̀la àwọn ọmọ yín, ẹ wá fi búra, ẹ wá fi ré fún wa. Ibẹ̀ làwa ti máa, ibẹ̀ ni àwa ti máa mọ̀ pé ẹ ṣì wà pẹ̀lú wa lóòótọ́. Tẹ bá tún wá ṣe ìbúra yẹn tán, àá tún wá gbé yín débẹ̀. Bẹ́ẹ̀ ni, tẹ bá lè yọjú ni o, àwa máa gbé yín débẹ̀. Tó yẹ pé ọjọ́ tẹ bá dẹ̀ fẹ́ ṣe program yẹn, ẹ pè wá, ẹ jẹ́ ká mọ̀. Bẹ́ẹ̀ ni, àwa máa gbé yín débẹ̀. Ẹ wá mọ̀ pé Ìṣẹ̀ṣe sì wà. Ìwọ tó bá sọ pé kò sí nǹkan tó ń jẹ́ mọ́, ó ti kú, wọn ti sin ẹni. Bẹ́ẹ̀ ni, ohun tó ń jẹ́ ìṣẹ̀ṣe ó wà o. Tó bá wá débi tó yẹ kó wá dé, wàá mọ̀ pé nǹkan ń bẹ́ẹ̀, nǹkan ń bẹ́ẹ̀. Oògùn àti ṣoríire ló ṣòro wà o. Oògùn ìkà pọ̀. Bẹ́ẹ̀ ni, ó pọ̀ jáǹtì rẹ̀rẹ̀. Já ṣe ìbúra fún ẹ, kó já gbé ẹ débẹ̀, kó mọ what's up. Bẹ́ẹ̀ ni, bàbá Chief Imam, ẹ jáde síta. Àwa ò mọ̀ bóyá Ọọ̀ni lẹ fẹ́ bá ṣiṣẹ́, àwa ò mọ̀ bóyá ẹni, bóyá Tinubu lẹ fẹ́, ẹni tí ì bá wù kẹ má lè against ìyẹn ò kọ̀ wá, nítorí pé ẹ fi ń yé wa bí ẹ ní Ọọ̀ni of Ifẹ̀. Mo mọ̀ pé ẹ tún fi yẹn, ẹ tún lọ fi cover. Gbogbo yín náà ẹjọ́ ń tà wá ní. Ṣé àmọ́ ní ẹjọ́ ń tà wá ní. Mo dẹ̀ mọ̀ pé bàbá yẹn máa mọ̀ nípa bí àwọn ará ibi báyìí bó ṣe ń fi màálù tó ń rí mọ́lẹ̀ kiri ilẹ̀ Yorùbá, tó fi ń da èrè wa rú. Mo mọ̀ pé ẹ máa mọ̀ ń pa ẹ̀ pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, nítorí pé ẹ̀kọ́ ti fi ojú, ó ti fojú mímu, ó ti fojú mímu wọn. Bẹ́ẹ̀ ni, bàbá, ẹ jáde síta. Mò ń ṣàlẹ́jì yín, mo tún padà tún ṣàlẹ́jì yín. Ẹ jáde síta, ẹ ṣeun tí Ìgbòho ṣe lọ́jọ́ kìíní àná, nígbà tí wọ́n ọ̀wọ́ èèyàn ń parọ́ mọ́ kiri pé ó ti gbowó lọ́wọ́ federal government, ó ti gbowó lọ́wọ́ federal government. Ẹnu ẹ jáde síta, ẹ ṣeun tí Ìgbòho ṣe. Tí ẹ bá mọ̀ pé lóòótọ́ lódodo, ṣùgbọ́n tẹ́ ẹ bá ti wá ṣe o, láti àkókò yìí lọ, a máa jáde fún yín. Ẹ lọ dá property Yorùbá Nation tó wà lọ́wọ́ yín, ẹ lọ dá padà. Ẹ bá ti mọ̀ pé ẹ ṣiṣẹ́ fún wa mọ́. Mo wá ń gba ẹ̀yin àgbààgbà tẹ́ wà nídìí ètò, mo wá ń gbà yín lé àmọ̀ràn láti ẹ̀ní lọ o. Àwọn bàbá tó ń darapọ̀ mọ́ wa yìí, ẹ máa gbé gbogbo wọn débẹ̀ o. Mi ní fi gbogbo ẹnu sọ̀rọ̀, ó ti yé yín bẹ́yẹn. Ẹ máa gbé wọn débẹ̀ o. Ẹ má wí pé ẹnìkan àbí ò bá jẹ́ pásọ̀ jù bẹ́ẹ̀ lọ, tó bá darapọ̀ mọ́ wa nínú ìrìn àjò yìí, a máa gbé ẹ débẹ̀. Tó bá ti lè ṣe, lọ jókòó sílé ẹ. Kò ń ṣe by force. Bàbá yẹn sọ nínú ọ̀rọ̀ ẹ̀, ó ní this time around, kì kàn ṣe pé ká pọ̀ jáǹtì rẹ̀rẹ̀, kí ọ̀dàlẹ̀ wá pọ̀ lẹ́ẹ̀rin wa. Ó ní ká má jẹ́ kó rí bẹ́ẹ̀. Òótọ́ ọ̀rọ̀ ni o. Ṣùgbọ́n gbogbo yín tẹ̀ ń dà wá, tẹ̀ ń dalẹ̀ ilẹ̀ Oòduà, tó bá jẹ́ èmi tí mò ń sọ̀rọ̀ náà ni, ẹnikẹ́ni tí bá jẹ́ tó ń dalẹ̀ Oòduà, tó ń jẹ epo Oòduà, tó ń mumi Oòduà, tó ń tẹ̀lẹ̀ Oòduà, tó wá ń da ilẹ̀ Yorùbá, tàbí bóyá ẹni tó tẹ̀ ti jáde kúrò ní ilẹ̀ Oòduà ni tó ti lọ ń gbé abroad, tó tún ń da ilẹ̀ Yorùbá, mo ṣe lé àdúrà lé àsìkò láti àsìkò yìí lọ, bó jẹ́ èmi tí mò ń sọ̀rọ̀ yìí náà ni, ilẹ̀ kó bẹ̀ sí máa lanu, kó bẹ̀ sí máa gbé gbogbo wa mì, gbogbo àwa tá a bá ti ń dalẹ̀, gbogbo ẹ̀dá ènìyàn tó bá ti ń dalẹ̀ láti àkókò yìí lọ, tó ń dalẹ̀ ọmọ Yorùbá, tó torí ẹ̀ tó ń ta ẹ̀jẹ̀ ọmọ Yorùbá kalẹ̀, mo gbà ládùúrà láti àkókò yìí lọ, ilẹ̀ lanu gbé wọn mì, ilẹ̀ lanu gbé wọn mì, àṣẹ́gun. Kí ló dé? Ẹ wo captain tí wọ́n ṣẹ̀ pa ní ọmọ Kogi State ní Ifẹ̀ Olúkọ̀tún. Ẹ bá lọ sórí àwọn page wa, àwọn Koiki Media page, ẹ máa rí bẹ́ẹ̀ tọ́wọ́n Boko Haram ṣẹ̀ pa. Wọ́n jókòó, wọ́n ń pa wá lẹ́yẹ̀ kọ̀ọ̀kan. Ẹ̀yin dẹ̀ sì ń gbàbọ̀dẹ̀ fún wa. Gbogbo àwọn tó ti ta ẹ̀jẹ̀ wọn kalẹ̀, ẹ̀jẹ̀ wọn á bí yín, ẹ̀jẹ̀ wọn á bí yín. Gbogbo àwa tá a bá ti, gbogbo ẹ̀dá ènìyàn tó bá ti gbé òun tọ́ dání, tó gbé òun tọ́ dání, tó fi inú kan tó fi ń ṣe, tó fi ń rìn ìrìn àjò yìí, mo gbà ládùúrà, àjọ máa délẹ̀ lérí ni. Ànímọ̀ sàárè ọmọ.
A ní kú ní rèwerèwe lágbára àṣẹ Èdùà. Gbogbo àwa tá a bá ti fi inú kan ṣe ni o. Wọ́n ń ta ẹ̀jẹ̀ ọmọ Yorùbá kalẹ̀. Ẹ dẹ̀ sì jókòó, ẹ̀ ń wówó kiri, ẹ̀ ń wówó kiri, ẹ fi Yorùbá Nation, ẹ fi ń cash out. Ẹ bẹ̀rẹ̀ sí ń cash out bàbá, ẹ fi wá ń cash out. Kí ló ń ṣẹlẹ̀ gangan náà? Bàbá, a lè gbà fún yín this time around. Ẹ lọ drop property Yorùbá tó wà lé ọwọ́ yín, ká mọ ibi tí a tò sí. So àti wá gbà pé bàbá ti gba Yorùbá Nation tán, a ṣẹ̀ wá fèsì yín ní Ìlọrin yẹn. Bẹ́ẹ̀ ni, a ṣẹ̀ wá máa fèsì yín. Bàbá, gbogbo ṣe mọ̀, mò ń sọ, ṣe mọ̀ pé ọ̀rọ̀ tí mò ń sọ ń sìn, ẹ̀yin ènìyàn, ẹ má sọ pé bóyá a fi ìjà a fi ń da ìrìn àjò rú o. Irú àwọn ọ̀rọ̀ bílẹ̀ a nílò láti yànnàná ẹ̀ o. Àwọn kan ló mú páàsì ilé Ìgbòho kalẹ̀ o. Bẹ́ẹ̀ ni o. Ẹ jẹ́ ká yanjú ọ̀dàlẹ̀, ká bí ọ̀dàlẹ̀, ká gbá wọn tì sẹ́gbẹ̀ẹ́ kan, ká mọ ojúlówó ọmọ ọkọ tó dúró tán, tó dúró ire. Ojúlówó ọmọ ọkọ tó dúró ire, ẹ já dá wọn mọ̀. Ẹ já dá wọn mọ̀. Kì í ṣe pé ká fẹ́ gba bíbà ẹ̀, kọ́wọn ará bíbà ẹ̀ kọ́ ti lọ pe ọ̀tá ìpè bíbà lọ́n fẹ́ gbà jáde o. So tó bá ti rí bẹ́ẹ̀, tá a bá ti ń gbarúkọ bẹ́ẹ̀ láàyè, ṣe mọ̀ pé àwa fúnra ara wa là ń ṣera wa nìyẹn. A ti mọ bàbá ilé nísìn, a nílò láti bò mọ́lẹ̀, ẹja pariwo ẹ̀ síta. Bàbá lọ, wọ́n lọ ń gba àwọ́dù ní ọwọ́ Fúlàní. Kí ni, ibo ni pàdé wèrè àti asínwó ti pàdé? Báwo ló ṣe jọra wọn? Tó túmọ̀ sí pé nǹkan kan ti wà táwa ò fura sí láti ọjọ́ yìí. Bàbá kàn ń rìn kiri, kò sí èèyàn kan tó ṣàlẹ́jì wọn. Àwa ò mọ̀ pé ó ní nǹkan tó wà nínú ìsàlẹ̀ omi wọn tó ń dún mọ̀ọ́rú mọ̀ọ́rú. Bàbá, tí ẹ bá mọ̀ pé ẹ fẹ́ jèrè àwọn ọmọ tí ẹ bí, abẹ̀yìn àrọ̀ yín ni o. Gbogbo property tẹ́ ti gbà lọ́wọ́ wọn èèyàn, a sọ pé ẹ gba property lọ́wọ́ wa o, ṣùgbọ́n gbogbo property tẹ́ ti gbà lọ́wọ́ wọn èèyàn through Yorùbá Nation, ẹ lọ dá padà fún àwọn tó ní. Nítorí pé ẹ̀yin ni ò ní jẹ́ kí wọ́n ran ìrìn àjò yín lọ́wọ́ níbi tó bá yẹ kán ti ràn lọ́wọ́. Tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ kí àjálù ayé kó jálù yín, ẹ lọ dá property padà. Ká gbà pé tí Nàìjíríà bá ti pín, nọ́ọ̀tì lẹ́yìn bá lọ. Gbogbo eléyìí tẹ́ sì fi ń bojú, tẹ́ ẹ lọ máa pariwo, tẹ́ ẹ kọ́ àwọn obìnrin ibi mẹ́ta kan jọ, tẹ́ ẹ máa pariwo Yorùbá Nation now, Yorùbá Nation, scam ni. Ẹ̀yin tí ò bá yé, tẹ́ bá wà lórí ètò pẹ̀lú wa, àwa rí àrídájú ni o, scam ni o, ẹ má gbọ́ wọn o. Torí àṣírí tẹ̀yin kan sì lọ ń comment lọ́ndà kíní wọn. Àṣírí tẹ́ lọ ń comment lọ́ndà kíní wọn, tẹ̀yin rò bóyá kan gidi ló ń ṣe. Wọn kò sí kankan, kò sí good kankan tó lè ti ilé Álímì jáde o. Kò sí good kankan tó lè ti ilé Álímì jáde. Àṣírí ni mò ń já yín tán. Bẹ́ẹ̀ ni, àṣírí ni o. Kò sí good kankan báyìí. Kò sí nǹkan rere tó lè ti ilé Álímì tó lè ti ilé ẹ̀ síta. Ọ̀dàlẹ̀ ni ọ̀dàlẹ̀ á máa jẹ́. Mò ń sọ, kò ń ṣe ọ̀rọ̀ ìjà. Ẹ mọ̀ pé ìgbà tí mò ń sọ̀rọ̀ báyìí, mo fi ọ̀rọ̀, mo fi kó gbogbo wa papọ̀. Ẹni tó bá jẹ́ ọ̀dàlẹ̀, ìwọ tó bá ń fetí pé bóyá ṣe ni mò ń bá bàbá jà bí kankan, O lè máa rò bẹ́ẹ̀. Èmi ò bá wọn jà. Ṣùgbọ́n tí bàbá bá mọ̀ pé wọ́n ń ṣe ọ̀dàlẹ̀, gẹ́gẹ́ bí èmi ṣe máa ń wá sórí program tí mo máa ń gbé ara mi gan ṣẹ́ èpè pé tó bá jẹ́ pé èmi náà ló dalẹ̀, tí bàbá náà wá bẹ́ẹ̀ kó wá ṣe é. Nǹkan ṣe pé kán máa ń kàjó wá kiri, kán sọ wá di dìndìnrìn, kán máa ṣe cash out. Bàbá ń cash out, which is very bad, which is very bad. Èló lẹ nílò? Èló lẹ nílò at this age? At this age tí gbogbo yín lọ ń tà wá fún Fúlàní, kí lẹ nílò? Ṣé oúnjẹ la ṣe lè sọ pé bàbá ò rí jẹ ni, àbí kí ni? Bàbá, challenges ta fún yín, àwa ò yí òun padà o. Bó ṣe máa jẹ́ nìyẹn o. Ẹ jáde síta, ẹ ṣe ìbúra fún gbogbo ọmọ Yorùbá wípé ẹ gbowó lọ́wọ́ Fúlàní, tàbí lọ́nà ọ̀dàkejì, kẹ́ return gbogbo property tó wà lọ́wọ́ yín títí dórí mọ́tò tó wà lọ́wọ́ yín, kẹ́ dá padà. Tí bá ṣàgbéṣẹ́ fún yín, tẹ́ bá ní tí mo ti san part payment fún yín tẹ́lẹ̀, ẹ̀ ṣiṣẹ́ mọ́, ẹ̀ ṣáà dá owó mi padà, ẹ̀ ṣáà lè dá padà, àbí ẹ̀ lè dá padà. Àwọn ìyá tí ẹ ti tẹ̀ mọ́lẹ̀, tẹ́ ti scam, ẹ lọ dá ẹrù wọn padà fún wọn, ẹ lọ dá padà. Mi ṣáà sọ pé ẹ gbá mi báyìí, ṣùgbọ́n àwọn ibi tí ẹ ti lọ gbowó, ẹ dá padà o, ẹ dá padà. Tẹ́ bá wá kí pìtìpìtì ayé kó bá yín, ẹ lọ dá padà. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ káàbọ̀ sí orí ètò lẹ́ẹ̀kan sí. A máa wọnú ètò lọ ní àkókò yìí ní kòríta ibi tí a dé yìí. Nígbà tí a máa máa wá kẹ́ lísì sí àwọn fọ́nrán kọ̀ọ̀kan tí ó wà ní ọwọ́ wa. Ìdí tí a fi gbọ́dọ̀ gba Yorùbá Nation ní kíákíá, tí a fi gbọ́dọ̀ délẹ̀ lérí ní kíákíá, tí ò gbọ́dọ̀ tó pẹ́ mọ́. Ká máa lísì sí àwọn àǹfààní tí a máa jẹ tá a bá dénú ilẹ̀ wa, tí ọmọ Yorùbá ò fi ní ṣe ẹrú mọ́, tí àjòjì tó bá wá gbé lórí ilẹ̀ wa, àwọn òfin tá a lè tẹ̀lé, tí ò ń ṣe pé àjòjì kan á kọ̀ gba ibì kan wọlé, á gba ojúgbó kan wọlé, á máa ṣe bó ṣe wù lórí ilẹ̀ wa. No, kò ní sí yẹn. Àwọn àǹfààní á wà fún ọmọ lílùú. Ẹni gan tó jẹ́ àlejò tó wá gbé ìlú wa, tó bá tẹ̀lé òfin wa, òun gan á máa jẹ nínú àwọn àǹfààní yẹn. Kò ń ṣe ọmọ onílùú nìkan ni àǹfààní tó máa wà fún. Bẹ́ẹ̀ ni, ìwọ tó bá ti lè tẹ̀lé òfin ìlú wa, wàá jẹ ọ̀pọ̀lọpọ̀ àǹfààní náà. Wàá gbégbé ayé ìrọ̀rùn, security á wà tá protect everybody. Kò ní dàbí zoo inú ìjọba location 419. Ẹ já tẹ̀síwájú.
Anymore. Stop pray behind Fulani scholars. Stop respect Fulani traditional ruler. They are all Boko Haram leader. To be frankly with you, let me tell you something, Nigerian. Badaru Abubakar, Minister of Defense, he a terrorist. He is a terrorist. Nuhu Ribadu is a terrorist. Bello Matawalle, former governor of Zamfara, is a terrorist. El Rufa'i, Atiku Abubakar, Rabi'u Musa Kwankwaso, Sunusi Lamido Sunusi, Sule Lamido, Gumi, Pantami, Abdallah Gadon Kaya, Yahaya Jingir, Mansur Sokoto, all of them supporting this terrorist activity which Fulani doing now. To Be frankly with you, those people carrying gun around Nigeria, they are not a real terrorist. A real terrorist is Shaitan of Sokoto. If we want peace in this country, we have to catch them. As they catch Bello Bodejo, Miyetti Allah leader. He's in prison now. But he's a little leader. If we want peace in this country, so we have to catch Shaitan of Sokoto or Sultan of Sokoto. He is a big leader of terrorists in this country.
Ṣé ń gbọ́?
If we want peace in this country, we have to catch Tahir Bauchi, Azazzagi, Karibala, Yahya Jingir, Gumi. If we want peace, so we have to catch Shaitan of Sokoto or Sultan of Sokoto. He is a big leader of terrorists in this country. If we want peace in this country, we have to catch Tahir Bauchi, Azazzagi, Karibala, Yahya Jingir, Gumi. If we want peace, if we want peace in Nigeria, we have to catch these people. Seriously, all of them are terrorists. They are the leader of Boko Haram. Yes, they are the leader of Boko Haram. Who is Boko Haram? Buba Marwa Maitatsine, who's unalive millions of Hausa people. I was a little girl. Many of them, you don't know about him. Buba Marwa Maitatsine, he is a Fulani man. Shehu Shagari brought him to Nigeria. He is in Cameroon. More than 2 million houses. Buba Marwa Maitatsine unalive them. He used religion. Hausa people, we have to wake up. Do not let anyone to use religion to deceive you. They don't care about religion, Fulani. They don't have religion. They don't have religion. As they don't have land, they don't have culture, they don't have clothes, they don't have dignity. They are gypsy. So why you let this gypsy to deceive you? Hausa people, we have great history. We are nice people. We are very peaceful people. Stop marry Fulani women. And thank you, because I heard a lot of good news. Thousands of Hausa people divorce Fulani women. It really make me happy. Thanks, Hausa people. Thank you, Hausa people. You make me happy because we don't want any children between Hausa and Fulani. We don't like them. We are clean, nice people. We don't want to mix our blood with the evil people. Look at them. Hausa people, do you remember when Fulani burned 42 houses in the bus? No one single Fulani say anything about it. Do you remember? When Fulani unalived 200 Hausa Muslim in the mosque during Friday prayer? Do you remember when Fulani unalived Hausa Christian in the churches in Kaduna State? No one said anything about it. How about Jos? How about Benue? How about Taraba? How about Kaduna, Southern Kaduna? Fulani unalive people day and night. No one say anything. So our life have no value? This is question for Nigerian people. My name, Alum Bajitami.
Alright, guys, you've all heard it now. As you
Gẹ́gẹ́ bí ohun tí ẹ gbọ́ tán sìn, ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn tí gbogbo wa dẹ̀ mọ̀ before. Nísìnyí àwọn Haúsá yẹn, orí wọn ṣẹ̀ wá ń pé, ṣùgbọ́n ìyẹn ò kàn wá. Báwọn kí Fúlàní gbalẹ̀ wọn, ilẹ̀ tí bàbá ti tèmi ló jẹ èmi lógún. Lára àwọn tí bàbá Chief Imam wa ń kó kiri, tí wọ́n ń kó kiri, ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn lọ́jọ́ tí wọ́n lọ gba award wọn ilé tán gbà last. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn.
Kẹ́ lè mọ̀ pé kì í ṣe pé akọ̀dédé ń takò bàbá yẹn, ọ̀hún fún ara wọn, wọ́n ti jẹ́ kó yé wa, àwa kọ́ la ṣì ń kó sí wọn lọ́wọ́. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
But major culture wa nílọrin, a mọ̀ pé Fúlàní wa, àwọn ará Ìlọrin.
Ṣé ń gbọ́? Ó ní major culture wọn nílọrin pé àwọn mọ̀ pé Fúlàní ni wọ́n. Ẹ má bínú, network wa yẹn náà ṣe bákan bákan.
But major culture wa nílọrin, a mọ̀ pé Fúlàní wa, àwọn ará Ìlọrin. But major culture wa nílọrin, a mọ̀ pé Fúlàní wa, àwọn ará Ìlọrin.
Ẹ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má bínú sí wa. Ọ̀rọ̀ tí a fẹ́ play yìí, àmọ́ nǹkan tó ṣe tó ń skip bọ̀, a fẹ́ make sure pé ẹ gbọ́, nítorí pé ọ̀rọ̀ bàbá Chief Imam táwa ń tàgbé wá, kó má kọ̀ di pé bóyá ẹ̀ ń rò bóyá a kàn ń tako bàbá Chief Imam, because àwa ní ẹ̀rí dání. Òun ló jẹ́ ká ń try láti pé ká play àwọn nǹkan wọ̀nyí fún yín. Lára àwọn tí wọ́n tẹ̀lé bàbá lọ níbi tó ti ń gba award kiri, tó ti ń gbà bọ̀dì fún wa kiri, mo ti download ẹ̀ bẹ́ẹ̀ láti ó ti ṣe play sí. Ẹ bá wa gbọ́.
But major culture wa nílọrin, a mọ̀ pé Fúlàní wa, àwọn ará Ìlọrin, Fúlàní ará Ìlọrin. So major culture wa náà ni pé àwọ̀ wa rí ga, a sì dé fìlà, ẹ̀ tó bá wọlé owó lára ni.
Bí mo ṣe ń gbádùn ọ̀rọ̀ yẹn lọ, ó níbi kan tí mo fẹ́ kẹ́ touch, but ẹ ti touch. You are Fulani gẹ́gẹ́ bí ẹ ṣe claim nísìn, but lárúkọ yín Bọ́lájí wà ń bẹ̀.
Yes.
Which is a Yorùbá name.
Bọ́lájí ò kì í ṣe, mi ò ká Bọ́lájí fún Yorùbá ni. Abọ́lájí. Ìjọ.
Ṣe gbọ́ dídìrín yẹn? Wọ́n náà wọn ò ka Bọ́lájí kún Yorùbá name. Ẹ jọ̀ọ́, báwo ni Abọ́lájí ṣe jẹ́ orúkọ Fúlàní? Ẹ bá wa tẹ̀síwájú.
Bí àbísọ. Tá bá dẹ̀ wo environment àwa, environment has a lot of impact in we human being. Ní ilẹ̀ Haúsá, àwọn tó bá mix díẹ̀ tá máa sọ àbísọ, ẹ rí orúkọ nínú wọn, ẹ rí orúkọ nínú wọn. Mo lọ́ọ̀rọ̀ Haúsá tí ń jẹ́ Dayọ̀.
Ṣe ń gbọ́ akídanidání, akídìdìrìn?
Ọmọ Kánò ni, Dayọ̀ wà ní orúkọ rẹ̀. Aminu Usman Dayọ̀ lórúkọ rẹ̀. Ó lóun lẹ́gbọ́n kan, ẹ̀gbọ́n rẹ̀ pé kìnìún ló gbé South West ló gbé, which is Ìbàdàn. Ọmọ Kánò ni. Bàtán bí òun ló fi Dayọ̀ sínú orúkọ. Ó lóun láìkọ̀ ọkọ̀ pé Dayọ̀, Ọládayọ̀, pé nǹkan like blessing. So Bọ́lájí, èmi ò rí nǹkan tó affect Bọ́lájí ní Yorùbá. Ó kàn fi hàn yí pé àsúnmọ́ Yorùbá, Yorùbá wà ní surroundings wa. Ok, tí mọ́mì mi lè jẹ́ Yorùbá, bóyá mọ́mì mi ló fún mi, daddy mi bá jẹ́ Haúsá ńkọ́? So orúkọ kò dá tribe dúró, it's just àbísọ, bíi kan pèèyàn láàrẹ̀ mú kìnìkan kìnìkan.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ṣé ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? Ara àwọn ọmọ bàbá nìyẹn. Ara wọn ni. Ẹ̀ẹ̀kan ti fojú mímu wọn. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. Nígbà tí èèyàn bá ń sọ fún wa báyìí wípé Bọ́lájí, wípé kì í ṣe orúkọ Yorùbá, pé orúkọ Fúlàní ni. Tírú ẹni báyìí tó bá dúró, tá bá jọ wà níbì kan tó ń sọ Yorùbá, tèmi ń sọ Yorùbá, tí mo tún gbọ́ orúkọ ẹ̀, torúkọ ẹ̀ tún jẹ́ Abọ́lájí, a máa rò bóyá àti rí ojúlówó ọmọ Yorùbá. A ní mọ̀ pé ọmọ àlè lára àwọn tí ọmọ àlè tí a kó mọ́ra ńlẹ̀ Yorùbá, a ní mọ̀ para wọn ni.
Ẹ bá mi gbọ́ ọ̀rọ̀ lẹ́nu bàbá mi kẹ́ tó máa fún wa lé ọ̀rọ̀ ìṣítí wọn, àǹfààní tó wà ní pé ká gba ilẹ̀ wa ní kíákíá àti dé ojú agbada tó.
Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ibikíbi tẹ́ bá ti ń gbọ́ mi o. Ìfẹ́lódùn àpapọ̀ ẹgbẹ́ ọmọ Yorùbá. Ah, èmi náà ni o, èmi ọmọ yín ni o, mo kàn ní ká tó ṣíra wa létí ni o. As we prepare for our final exit from ìlú tí wọ́n ń pè ní Nàìjíríà, ṣùgbọ́n tó jẹ́ pé ìlú Algeria ni. Now, something came up and I want to use it as a point of reference today because it is very relatable to what is happening to us and how some people react or behave within our society. Ọ̀rẹ́ mi kan wà, right? So nígbà tí a fẹ́ ṣe election ní last year, nípa ọ̀dọ́mọkùnrin àbí àgbà ọkùnrin tí wọ́n ń pè ní Trump yìí, ó ṣe wá bá mi ẹ pé, "Ah, Trump ní kinní kan kinní kan." Ah, mo ní bọ̀bọ̀ yìí àwa ń bí ngbà tó ṣe first time. Ah, bí bọ̀bọ̀ yìí ṣe máa ń ṣe àwọn nǹkan tó dẹ̀ tún lóun máa ṣe yìí kinní kan, ó ní irọ́ ní kinní kan kinní kan. Ah, ó ní in fact, ah, ó tiẹ̀ máa fọ Amẹ́ríkà mọ́ gan. Ṣé mi rí i pé kinní ni iṣẹ́ máa pọ̀ kinní kan? Mo ní kí ló mìíràn kó máa fọ Amẹ́ríkà mọ́? Ah, ó dẹ̀ ń sọ̀rọ̀ bíi pé Amẹ́ríkà ni wọ́n bí ẹ sí, ìwọ tó jẹ́ pé ìgbà wo ló dé? Nítorí pé Ọlọ́run kàn ràn ẹ́ lọ́wọ́, gbogbo ìwé ẹ̀ ò tètè rí ìwé ẹ̀ pé kò dá bẹ́ẹ̀ náà. Ah, do they have to sack people because ó ń ṣiṣẹ́ náà? Ṣó fẹ́ ṣiṣẹ́ èèyàn mẹ́jọ pọ̀ ní tó ní àwọn kan wá ń gbaṣẹ́ kinní kan, iṣẹ́ tiẹ̀ máa pọ̀? Ah, ó wà ókè náà. Ṣó fẹ́ ṣiṣẹ́ tó bá sack àwọn èèyàn, ṣé wọ́n fẹ́ ṣiṣẹ́ wọn pọ̀ ni? Ẹ yọ aṣáàjọsọ bẹ́ẹ̀ wẹ́ ọ̀rọ̀ yẹn ṣàlọ́ ká má fọ̀rọ̀ gùn. Ọ̀gá Trump ó ṣáà win bó ṣe máa win. Ah, nígbà tó dẹ̀ win, àmọ́ ààrẹ rẹ̀ lánàá àti gé àtọ̀pẹ́ ló kàn ń gé tiẹ̀. So àṣé gbogbo nǹkan tí ọ̀gá Trump, àṣé gbogbo nǹkan tó ń ṣe, àṣé ó ti ń affect ọ̀rẹ́bìnrin mi tèmi ò mọ̀. So agency tí wọ́n scrap, ó wà lára àwọn agency tó ti ń ṣiṣẹ́, ṣùgbọ́n ṣe mọ̀ wípé Amẹ́ríkà iṣẹ́ pọ̀, kò sí bó ṣe ní ríṣẹ́. Ó kàn jẹ́ pé ó lè má jẹ́ṣẹ́ tó benefit ẹ̀ tó like ni, but at least you will get something done. So bó ṣe kó omi iṣẹ́ yẹn, àṣé ó ti ṣiṣẹ́ mi, èmi ò mọ̀ nǹkan kan. Ṣùgbọ́n àrélù kan tún wá rélù ní àná, ìyẹn ló wá jẹ́ kó pè mí. Àrélù kan rélù níjẹta ló wá jẹ́ kó sáré pè mí tó wá ń lament. Kí làrélù yẹn now? Ṣẹ́yìn lamẹ́ríkà ń bí ọ̀fẹ́ nílé ìwé o, ṣùgbọ́n tó bá jẹ́ ọmọ kékeré, babies, daycare wọn ó máa ń wọ́n gan. It's very very expensive to take care of babies because the daycare places, they are paid places, and you can be paying as much as 500
Ẹ má bínú sí wa, ẹ̀yin olólùfẹ́ wa. A sáré rí ìròyìn yàjóyàjó kan ni ta ní ká sáré ṣiṣẹ́ lórí ẹ̀. Ẹ padà máa lísì sí wa láìpẹ́ láì jìnnà. Gẹ́gẹ́ bí a ti ń bá a lọ, ẹ má jẹ́ ká gbàgbé àwọn àǹfààní tí a máa jẹ tá a bá dénú ilẹ̀ wa. Níbẹ̀ ni a ti máa pèsè ètò security tí welfare máa wà. Ẹ má bínú sí wa, à ń ṣiṣẹ́ nípa okay.
Dollars. Even some places more expensive than that per week, to take care of your baby. And she has a little baby. Now, nígbà tí ìjọba ti wá rí i pé àkíní wọn, wọ́n wá dá àwọn school kan lẹ̀ tó jẹ́ tuition free, tó jẹ́ pé ọ̀fẹ́ ni. But the only requirement ni pé tọmọ yẹn bá sáà ti jẹ́ citizen. So wọ́n ṣe for low income people. So ibẹ̀ ló máa ń gbé ọmọ ẹ̀ sí. So ọmọ ẹ̀ dẹ̀ ti ń lọ síbẹ̀ for such a long time. Now, ó ní bóun ṣe gbọ́mọ lọ sí school níjẹta nìyẹn o. Bó ṣe gbọ́mọ lọ sí school níjẹta báwo ní bá ṣe sọ fáwọn èèyàn pé káwọn tètè wá báwọn ṣe máa ṣe wípé because presidency ti sọ fáwọn wípé gbogbo school program yìí pé ká cancel ẹ̀ o, pé because òun fẹ́ save owó, pé so ká cancel program yẹn, pé so by June káwọn wá bá ṣe máa gbọ́mọ wọn lọ sí ibòmí o. Ah, ó lóun dárí sọ ni pé, ah, kí ló ń ṣẹlẹ̀? Because normally wàá drop ọmọ ẹ láàárọ̀, tó bá ń lọ bí iṣẹ́, tó bá dìrọ̀lẹ́ wàá wá pick ẹ̀ padà. Ó lóun bá ní kí ló ń ṣẹlẹ̀. Ó lóun bá kọjú sí ìkan lára àwọn tíṣà yẹn, òun bá bí pé, ah, what is happening? Pé báwọn náà ṣe máa ṣe irú policy bẹ́ẹ̀ pé ó máa affect òun, báwọn ló ṣe fẹ́ ṣe? Ó ní tíṣà yẹn bá wò ó, ó bá ní, "Ah, you don't mean it, pé you are even talking about your baby. Don't you see I'm losing my job? Don't you see we are all losing our job? I got to go look for another job. I'm losing my job. You're talking of your own baby?"
Ọmọ ó lóun bá rọra kúrò níwájú ọ̀hún, bá sọrí kọ. Ló bá pè mí lánàá pé kí ló ń ṣẹlẹ̀ gan-an, gbogbo nǹkan kan ti ṣe. Àná yẹn náà ló wá ń sọ fún mi ọ̀rọ̀ nípa iṣẹ́. Mo wá rẹ́rìn-ín, mo ní sọ̀mọ́ pé mo ń sọ fún ẹ́ ńgbà yẹn, ṣùgbọ́n nítorí pé ìwọ rò pé gbogbo ẹ̀ ó máa ṣe chọ̀nchọ̀n fún ẹ. Mo ní and too many people are crying, but because you feel it will be better for you, mo ní you are supporting what you know is supposedly evil. And that's how so many people, that's how they behave, that's how they act, that's how they relate. You see, when people are suffering, so many people derive joy in it. Torí ẹ̀ mo ṣe fẹ́ bá some categories of people, mo fẹ́ bá a sọ̀rọ̀ lẹ́nu, mo dẹ̀ fẹ́ gbà á nímọ̀ràn. Báyà wọ wà ní òkèèrè ni o wà lamẹ́ríkà, o wà ní UK, wọ́n ń sọ̀rọ̀ bí ìlú ṣe le tó Nàìjíríà, oníkíni àwọn ọmọ Nàìjíríà yẹn gan ọ̀lẹ ni wọ́n, ìwà wọn ò dáa, kìnnì kan ẹ̀ ṣé Tinubu ni, Tinubu kọ́ president, gọ́ọ̀mẹ̀ntì kan ní problem, kìnnì kan kìnnì kan. Ó dẹ̀ ti gbàgbé wípé Nàìjíríà yẹn gan, ìwọ gan ò lè gbé bẹ́ẹ̀, ọmọ ẹ̀ ò sí Nàìjíríà, ìyàwó ẹ̀ ò sí Nàìjíríà, but you are supporting evil back home, you are supporting bad governance in your homeland. O ò dẹ̀ rò wípé o ò ní kú sí ní àjò, pé níjọ́kan jọ́kan o máa padà lọ sílé. À ń sọ bí Fúlàní ṣe ń jí àwọn èèyàn wa gbé, tí wọ́n ń pa àwọn èèyàn wa. You have no input of how things will get better because you feel you are safe in another man's country. O ò dẹ̀ rò, kó o rò, kó o rò dáadáa. Now let me talk to our pastors and our imams and alfas and our babalawos. You see, ẹni tí Ọlọ́run máa ń rán, gbogbo àwọn ìránṣẹ́ tí Ọlọ́run rán, tí a ń ka orúkọ wọn nínú Bíbélì àbí Kúránì, Ọlọ́run máa ń rán wọn ní láti lọ gba àwọn èèyàn wọn là nínú ìgbèkùn. Ẹ jẹ́ ká wọnú Bíbélì, ẹ̀yẹn wo èèyàn bíi Esther, ẹ bẹ̀rẹ̀ látòrí Moses gan, ẹ jẹ́ ká wo Josaphat, ẹ jẹ́ ká wo Joseph and so many other people, even our Lord Jesus Christ. God always send them to save a generation, to save their people. Even Jésù gan sọ wípé àwọn lost sheep of Israel lọ́lọ́run rán òun sí. Tá a bá sọ pé Christian ni wá lénìí, we are just atache ni wá o, atache ni wá. Àwa gangan kọ́ lọ́lọ́run rán Jésù sí. Let's be factual. Ẹ wà ànábì náà, ọlá ànábì wọ́n sì ń jẹ́ títí di èní ní ilẹ̀ Mẹ́kà, ẹ ọlá ànábì yẹn. Ṣùgbọ́n kí la rí lẹ́yìn lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń darí mùsùlùmí wa? Bẹ́ẹ̀ ṣe máa gbé àṣà wọn, bẹ́ẹ̀ ṣe máa gbé wá sọ́dọ̀ wọn, bẹ́ẹ̀ ṣe máa gbé wá sọ́dọ̀ wa, ẹ̀yin ń wá káàkiri. Ẹ̀ tí ẹ̀ rú bí ìrántí náà bí ó ṣe máa gba ìdáǹdè. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn babaláwo wa. Ẹ̀yin babaláwo wa, ẹ̀yin àràbà wa, ẹ̀yin ọlẹ́sìn ìbílẹ̀ tó yẹ kẹ́ ẹ pawọ́pọ̀ pẹ̀lú wa, ká mọ bá a ṣe máa gba orílẹ̀-èdè wa, ká mọ bá a ṣe máa gba ìlú wa, ká mọ bá a ṣe máa gba orílẹ̀-èdè wa tá a máa di òmìnira lọ́wọ́ òyìnbó amúnisìn àti Fúlàní. Kí lẹ ń ṣe? Ẹ̀yin gan lẹ mà tún ṣoògùn fún àwọn olóṣèlú yìí. Ẹ̀yin gan lẹ ń bá wọn gbẹ́bọ pé nǹkan tá a fẹ́ ṣe ò ní ṣe ṣe. Ẹ̀ẹ́dẹ̀ rò, kẹ́ ẹ ronú àtúbọ̀tán, kẹ́ ẹ ronú àtúbọ̀tán. Èyí ó jẹ́ fún àwọn tí wọ́n jẹ́ olórí ẹlẹ́sìn wa o, because ẹ̀yin tẹ̀ sí ń gbàdúrà fún Nàìjíríà, there is nothing like Nigeria. God never created Nigeria. There is no Nigerian people, there is no Nigerian land, there is no Nigerian culture, there is no Nigerian food, there is no Nigerian language. Nàìjíríà gan ò nílẹ̀, torí tẹ́ bá lọ sí East, ọmọ Ìgbò a máa sọ fún yín pé this na Igbo land o, you know say na Igbo land you dey sha. Tẹ́ bá lọ sílẹ̀ Haúsá, wọ́n máa sọ fún yín pé na Hausa land be this, na Arewa land. Tẹ́ bá wá sílẹ̀ Yorùbá náà, a máa sọ fún yín pé ilẹ̀ Yorùbá rè. Yorùbá tiẹ̀ máa sọ fún yín gan pé na we get Lagos, ilẹ̀ wa ní Lagos. Ṣé ti wá rí wípé Nigeria has no land? Nigeria has no land. God has absolutely nothing to do with Nigeria. Àwọn amúnilẹ́rú wọn wá, wọ́n sì sọ ibìkan ní orúkọ, wọ́n sì ń gba owó lórí ẹ̀. Inú tí yín wá ń dùn wípé ẹ̀yin wọ́n bí yín sí Nàìjíríà, ẹ̀ sì ró kẹ́ ẹ jẹ́ ká gba orílẹ̀-èdè wa. Why are we deceiving ourselves? We are never the same people. I remember during COVID, a máa ń ṣe drive through ni. So ìjọ kan, mo ń gbọ́ ọmọ mi lọ sí school, mo ṣe ń ṣe drive through. So one of the teachers tó ń direct mọ́tò kàn look at me náà ni, "Oh, you Nigeria?" Mo ní, "Yes." Ó bá ní, "Kedu?" Mo bá ní, "Ọ dị mma," nítorí pé mo mọ Ìgbò yẹn. Bí mo ṣe sọ yẹn tán, she smile. Ó bá tún sọ Ìgbò mi, ọkọ̀ dàgbà kàdàkàdàkàdà, ó bá sún, mo bá di gbọ́n mi bá lè sọ̀rọ̀ mọ́. Ó bá ní, "Ah, you no answering me." She was expecting an answer. Mo wá ní no, pé mi understand nǹkan tó sọ. Ó bá ṣojú báyìí pé, "Ah, what do you mean?" Mo ní, "Yes." Ó ní, "Are you not a Nigerian?" Mo ní, "I'm a Nigerian." Mo ní, "But that is Igbo."
Mo ní, "I'm Yorùbá." She got confused because Nàìjíríà, wọ́n rò wípé gbogbo èdè kan náà là ń sọ ni, pé ó yẹ kí n gbọ́ nǹkan tó ń sọ. Ara nǹkan tá à ń sọ nìyẹn. We are people, we are different nations. We are not the same people. Why are we deceiving ourselves? Our culture differs. Tí n bá lọ sí party níbí, tó bá ti jẹ́ party Yorùbá, ẹ̀yin náà máa mọ̀ nípa àmúra wa, nípa orin tán play. Tí n bá lọ party Igbo, èmi go feel comfortable because orin Igbo náà wọ́n máa kọ, culture wọn ni. Why are we deceiving ourselves? Ẹ jẹ́ kí n bẹ́yìn agbèrò wa sọ̀rọ̀.
Ìbéèrè.
Ẹ̀yin agbèrò, mo rántí ijọ́ kan tọ́rẹ́ mi kan tó wá bá mi pé, à, èmi ò rí ni òun máa rọ́ọ̀rẹ́ nǹkan láyé ìyànà bá tó ń ṣàgbèrò, báwọn jọ parí secondary school lákùrẹ́ ni. Ó lóun ní ìdí láti dọ́jú fún mi pójú dẹ̀ ní tí òun ṣá pé, ah, ó wá rán mi létí wípé kò sí ẹni tó jí ní jìjì ayé ẹ̀ tó ní agbèrò ló ń fẹ́ ṣe. No, ah, ikú ló mẹ́ja kákò condition ni. I know you just want to survive. Nobody plan. Kò sẹ́ni tó gbà tètè jáyé ẹ̀tàn lágbèrò ló máa ṣe. Kò sẹ́ni tó plan ẹ̀. Situation of things ni. Yes, you understand it, a situation of things, but mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé bẹ́ẹ̀ náà ṣe wà yẹn, ẹ kò ń ṣe iṣẹ́ tí ẹ lè fi sílẹ̀ fọmọ yín o. Ẹ̀yin náà dẹ̀ gbàdúrà pé bẹ́ẹ̀ ṣe jágbèrò kọ́mọ yín náà tún jágbèrò, ṣùgbọ́n ẹ ṣiṣẹ́ fún Tinubu àtàwọn olóṣèlú míì. Ẹ̀yin ò sì rántí ní pé ńgbà tí Tinubu tó fẹ́ gbé contract Calabar Lagos Express Road àbí super highway tó lòún ṣe, tó fẹ́ gbé jáde, contract worth 20 something billion, tó kọ́kọ́ ṣe 18 billion, ọmọ ẹ̀, àbí 12 billion ló tẹ̀ kọ́kọ́ sọ dollars, ọmọ ẹ̀ Ṣèyí àti Ṣàgúrè ìpàdé ẹ̀ ló ní company tó gbé contract yẹn fún. Ẹ̀yin ò dẹ̀rọ tá bá fẹ́ ṣe nǹkan rẹ̀, wọ́n rántí yín, ṣùgbọ́n tá bá fẹ́ da nǹkan rú, wọ́n máa rántí yín. Wọ́n tún ti ń pìpì ayé báwọn Yorùbá Nation tó bá ti jáde, ẹ lọ attack wọn. Ò dẹ̀ ronú wípé torí ọjọ́ ọ̀la rẹ ni àwa kan ṣe dìde tá a sọ wípé ká gba òmìnira. Ọ̀rọ̀ yìí lọ sọ́dọ̀ àwọn youth wa, our youth. Ẹ̀yin ò rí ní wípé ẹ̀ ń rí ògo yín lò ní Nàìjíríà? Go and check all the people that the Nigerian government has celebrated, whether in sports, whether in academics, whether in research, whether in music. Go and check them very well. Wọn sí ní Nàìjíríà o. They might go to school in Nigeria, but at one point of time in their life, they left the shore of Nigeria. They might just have used two years in Canada, in America, in Europe, in UK. Wọ́n wá ṣògo. Nigeria government á máa kí wọn, we are we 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 celebrate with kìnìkan kìnìkan, but go and check those people. They never made it in Nigeria. Ìlú Nigeria, ìlú pogopogo ni. Àwa ń sọ̀rọ̀ Yorùbá Nation. You have never one time to talk about it. You never. Ẹ ń wò pé ẹ̀yin kìnnì kan, Ìgbòho is kìnnì kan, Ìgbòho thug ni, Ìgbòho thug ni. Tí ẹ̀ dúró náà, mo fẹ́ bí ẹ́ question kan. Tí ò bá tẹ̀ ń ṣe ipò rí tiẹ̀ ò pé Ìgbòho thug àbí mo gbà fún ẹ. Sórí èmi tí mo ń sọ̀rọ̀ yìí, èmi náà lọ sí school, èmi ò ń ṣe thug, ṣùgbọ́n ṣé mo ní agbára ẹ́ láti lọ face Nigerian Army? Ṣé mo lágbára láti lọ face Nigerian government? Ṣé mo lágbára bó tiẹ̀ wẹ́ pé mo fẹ́ kí ìran mi kí ó gba ìdáǹdè lọ́wọ́ amúnisìn? Ṣé mo ní agbára ẹ̀? Ṣé kò ń ṣe irú èèyàn bí Ìgbòho ni Ọlọ́run máa lò tó jẹ́ wípé ó ní agbára? Ọlọ́run dẹ̀ dá bẹ́ẹ̀ ni. Ṣé kò ń ṣe irú èèyàn bẹ́ẹ̀ yẹn ni? Ẹ wá ní ó kàwé, ẹ mọ̀ pé ó kórè ọgbọ́n, ó dẹ̀ gbọ́n ju gbogbo yín lọ. And that was a shocking thing when I saw this guy tó pe rẹ̀ ní Dr. Abati ẹlẹ́sìn, ó lanu gbàgà Arise TV, ó ní Ìgbòho is an illiterate, that illiterate. I was shocked. Ìwọ Àbàtì, ó ń pe Ìgbòho ní illiterate, ó dẹ̀ mọ̀ pé ẹrú ni ìwọ. Ìgbòho tó mọ iyì freedom, ìwọ tó ń ṣògo nínú slavery, òkan tá ìmọ̀ràn kúkúkú, that guy is an illiterate, nítorí pé to your small skull and to your small mind, ẹni tó bá ti lè ń sọ English tàbí tó lọ sí four walls of buildings of school, òní elite, òní literate. Àánú ẹ̀ ò ṣe mí. Now back to our youth. Let me tell you one thing. Some of you are influencers, but you have never talked anything concerning Yoruba Nation, because you don't want to offend some people. You don't want to be seen as a separatist. Ọ̀pọ̀lọpọ̀ yín gan ló jẹ́ ń pè wá separatist láì mọ̀ pé we are not separating going anywhere. We are on our land. But let me tell you something. It's because you are making money in Nigeria, right? But ìwọ dẹ̀ ronú wípé inú ìyà ló wà. All the people that own your platform, Instagram influencers, X influencers, Facebook influencers. Don't you know that people like you, younger people like you, ni wọ́n ṣe app yẹn? Tó bá di lẹ́yìn tó bá sọ pé àwọn fẹ́ shut down app yẹn kọ́, that you won't have access to it again because the source of your income is dependent on someone else's innovation. Àdẹ̀níkà gborílẹ̀-èdè wa so that some of you that have now turned comedian and kí ni ẹ tiẹ̀ máa ń pè yín ná, comedian and content creator. Some of you are lawyers, some of you are doctors, some of you are architects and so on like that. Some of you are accountants, but look at you. The situation of Nigeria now turn you to a content creator. Ẹ dẹ̀ ń ṣògo nínú òṣì. Now tán bá ti fún fèrè, kí gbogbo yín jáde, use your platform and shout, shout it very loud that we must get our freedom. Now let me talk to our military personnel. Sójà nìwọ, wọ́n ti ń sọ fún yín pé àwọn Yorùbá Nation ń jáde o, kàn gbébọn fún yín kó lọ́ máa pa àwọn yẹn. Ò dẹ̀ ronú ayé ẹ̀, ò dẹ̀ ronú wípé ìyà ni Fúlàní fi ń jẹ yín. You are supporting Fúlàní control Nigeria. Ò dẹ̀ mọ̀ wípé slave ni ẹ́ nínú ibi tó wà yẹn. Do you know the pride of being a US Army? Ṣé kí n sọ àwọn benefit kékeré tó wà fún ẹ nínú being a US Army? Sórí láyé ẹ, tó o bá lè wọ US Army, tó kàn serve for 20 years, tó o fi máa kú, US Army máa máa san salary fún ẹni. Tó o bá wọ US Army at 20, tó serve for 20 years, ẹ tó retire at 40, you are made for life. Wọ́n máa san salary fún ẹ tó fi máa kú ni. Kò ń ṣe yẹn nìkan o, wọ́n máa fún ẹ, kò ń ṣèwọ nìkan, àtàwọn ẹbí ẹ, educational grant, so many other benefits. In fact, so many things táwa máa ń rà níta, báyà lè ra bíi Apple laptop, báyà bíi 1400, bíi 700 náà máa tà fún ẹ as a US Army. Kìíní kan tó shock me, I remember one time I was flying to California. Now when I got to the airport, tí wọ́n wá ń pe orúkọ, normally wọ́n á wò pé àwọn akọ̀ pé first class, no, wọ́n máa pe kìíní kan. Irọ́ ni o. Tí wọ́n bá ti pe people with special need, àwọn ni first tí wọ́n máa ń pè, àwọn tí arọ nǹkan kan, àwọn people with special needs. Tí wọ́n bá ti pè wọ́n tán, kó jẹ́ pé normally náà, well, US Army, kó jẹ́ wípé kí tiẹ̀ ní last kìíní ló ra economy, wọ́n á kọ́kọ́ pè ẹ̀ ná. Active servicemen, active US Army, wọ́n á kọ́kọ́ pè yín kó tó pè first class. What am no no, what am no no. Èyí wà ń bẹ̀ gan of being a US Army. Ọlọ́pàá tún kọ́, ìwọ tó jọ́ ọlọ́pàá, tó jọ́ ọmọ Yorùbá, wọ́n ń sọ fún ẹ báwọn máa kó yín síta, kẹ́ ẹ ló máa yìnbọn, kẹ́ ẹ ló máa yin tear gas mọ́ àwọn ọmọ Yorùbá tó fẹ́ gbà ẹ́ nínú ìyà. Ò dẹ̀ ronú kó rò wípé àwọn ọmọ ẹ̀ gan, báwo lọ́la ṣe rí fún wọn? Ah, kí ọmọ ẹni tó bá ṣe ọlọ́pàá ní Nàìjíríà kó tó ṣe rere, ah, ó máa gbàdúrà gan o, ó máa try gan o, ó máa try gan, ó máa ṣe kó tó jẹ ọ mi ṣeré o. Ah, evidence pọ̀ ńlẹ̀ o, torí ègún wà lórí iṣẹ́ yẹn, ègún wà lórí ẹ̀, ègún wà lórí iṣẹ́ yẹn. Ò dẹ̀ ronú. Tó bá rí ọlọ́pàá lamẹ́ríkà, inú ẹ̀ máa dùn. I have been to the SC club, wọ́n fine gan, fine boys and girls ni wọ́n sọ ọlọ́pàá bí wọ́n ṣe máa dì gan. Ah, iṣẹ́ ọ̀nà ní iṣẹ́ respect ni ní Amẹ́ríkà bí. Tán bá bí ìyá sójà dá, tán bá bí ẹ̀dá kó ń sá eré kó kọjá speed limit, ọlọ́pàá mú, ọlọ́pàá máa mú, ó máa ọlọ́pàá ya wèrè gan bí ọlọ́pàá gbẹ gan. Àwọn nǹkan tá a fẹ́ dálẹ̀ nìyẹn, àwọn nǹkan ìṣerere tá a fẹ́ dá sílẹ̀ nìyẹn tá a bá gba orílẹ̀-èdè wa. Ẹ̀ẹ́dẹ̀ dìde. Ẹ̀yin tẹ́ jẹ́ lecturer ńkọ́? Ẹ̀yin academics wa ńkọ́? Ẹ̀yin tẹ́ pera yín ní Yorùbá intellectuals, ẹ̀ẹ́dẹ̀ dìde, ẹ̀ẹ́dẹ̀ dìde. Look at yourself. Àtijọ́ tó ti ń lecture, ordinary tòkunbọ̀ ká gbogbo salary ẹ̀ ò ká. Mo rántí, during the COVID, ọmọ ọ̀rẹ́ mi, she just finished high school, barely, kò tiẹ̀ tí pé 18, 17 plus. She has not celebrated her 18th birthday. Ó ṣiṣẹ́, within 3 months she bought a car of $18,000. She paid by herself. She iṣẹ́ tó ṣe ni owó tí bàbá ẹ̀ bá fi kún báyà bíi, mi rò pé owó tí bàbá ẹ̀ bá fi kún pé $2,000. She worked by herself. Within 3 months she was able to buy a car by herself. Èmi gan ò lè kó $18,000 sílẹ̀ kí mo ní mo fẹ́ fi ra mọ́tò. She paid by herself. A just secondary school girl, a just high school graduate tó ṣe parí.
During COVID, she worked, she made a lot of money. She bought a car by herself. Ìwọ lecturer, eh? Torí ẹ̀ náà lọ́pọ̀lọpọ̀ yín tẹ́ fi máa ń wicked, ẹ máa kanra ní frustration ni. Ah, tó bá wá sí school America, ó máa enjoy ẹ̀. Ah, mo rántí as a master student there, wọ́n máa ń ra suit fún wa. Tá a bá tètè dé lecture, wọ́n á fún wa ní candy. Wọ́n á kí ní ẹ̀kan ìyá mi lẹ́nu ni pé, ah, láì sọ ọmọ kékeré ẹ̀, wọ́n burú, wọ́n wicked. Why don't you arise and join us now? Lastly, let me talk to our kings. Ẹ̀yin ọba wa, ẹ̀ẹ́dẹ̀ dìde. Ẹ̀fà wọ́n ní arọ́bàfin lọ́ba ń pa èèyàn ọ̀dẹ̀ gbọ́dọ̀ máa bú ọba. If not, the way the body language of some of you, ó yẹ kí èèyàn wá ìgbájú Ọlọ́run o. Ṣùgbọ́n bàbá Akíntóyè ti sọ fún wọn ní ká má bú yín, wọ́n ní ká fi yín lẹ̀, ṣùgbọ́n kò bá dákẹ́ dìde. Look at our children, Yoruba daughters, Yoruba teenagers in Libya, in Oman. See how these Arabians, this uncircumcised Arabs, see how they are doing to them. See what they are doing to them. They beat them, they rape them, they use them as slaves in the 21st century. And as I'm doing this audio, as I'm talking to you, there are still parents in Ibadan. There are parents in
Rí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gba omijé lé ojú wa, gbogbo ẹ̀yin alábọ̀dé tẹ wà lẹ́ẹ̀rín wa, tẹ́ ń gba omijé lé ojú wa, tẹ́ ń tà wá fún Fúlàní, tẹ́ ń tà wá fún ìjọba Nàìjíríà, lágbára Ọlọ́run, bí ẹ ti ń gba omijé lójú wa yẹn, ogun ẹkún ò ní tán nílé yín, àṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin tí ẹ lọ ń gba award lọ́wọ́ Fúlàní, tí mi mọ bí tí pàdé wèrè àti òsín tó ti pàdé, mo gbà ládùúrà sẹ́, mo níbẹ̀ tí ń gba omi ẹkún lé ojú wa, mo gbà ládùúrà, mo ní ogun ẹkún ò ní tán nílé yín sẹ́, àṣẹ́gun, àṣẹ́gun, àṣẹ́gun.
There are parents in Iwo, there are parents in Ilorin still preparing their daughter to go and do ọmọ ọ̀dọ̀ in Oman. They are escaping Nigeria. Some of them are tired. They want to go home, but they couldn't go home. So many of our children in prison. Ẹ̀ẹ́dẹ̀jọ́, ẹ̀ẹ́dẹ̀jọ́. I was just discussing with somebody about a man. The man was 75 years last year. Àti ṣe send off fún wọn ní church. She said she was going back home. She was retiring. No. Bàbá yẹn dẹ̀ travel, ó padà sílé. Guess what? Bàbá yẹn ò lò 2 months tó tún fi padà wá sí Amẹ́ríkà. Kò lè gbélé. He couldn't stay in his own land. I see he's now 76. He couldn't stay in his own land. Kò lè gbé Nàìjíríà. He had to come back to America after retiring. He wasn't looking for money. He was just looking for peace. He was just looking for stable life. He was just looking for good atmosphere. He was just looking for peace of mind and safety. Look at our land. Pẹ̀lú bọ́lá ṣe kọ́ àtó, bọ́lá ṣe bùkún fún wa tó, bá a ṣe kàwé tó. We are struggling all over the world. Àtẹ̀gbọ́n àtàwọn ará Amẹ́ríkà àtàwọn tó wà ní Europe, Australia and things like that. It's good for us. We're doing fine. Save for some racism here and there. But we're doing fine. But what about our people in Arab land? Tó dẹ̀ jẹ́ wípé ilẹ̀ wa ni Ọlọ́run bùkún fún jù ní gbogbo àgbáyé. Ẹ̀ẹ́dẹ̀ dìde. Now finally, you see I respond. It doesn't matter anyway, báyẹ̀ dìde àbẹ́ dìde. We will get the job done.
Amen. Amen.
We will get our land.
Amen.
But it will be more honorable. It will have been more beneficiary. It will have been more rewarding. Tẹ́ bá lè dìde and let your name be counted as you march forward to demand our exit from British slave camp, monitored and administered by Fulani and supervised by our corrupt Yoruba politicians, and get ourselves out of that hell called Nigeria. Á dára fún wa o. Yorùbá nation, no going back. God bless you.
Amen, amen, amen. Ẹ ọ̀rọ̀ ni a ti gbọ́. Ṣe rí nígbà míì tí bá rò lọ sọ́tún, tí mo rò ó lọ sósì, Omi ẹkún máa ń jábọ́ lójú èmi náà. Ìgbà míì máa dá nìkan jókòó sínú yàrá. Last time kí ìyàwó mi tó travel, ìyàwó mi sọ̀rọ̀ kòbákùngbé kan sí mi. Kí ló dẹ̀ fà á? A jẹ owó school ọmọ last time. Ó tún wá ń travel, fẹ́ lọ bá àǹtí ẹ̀ ṣe nǹkan, mi ì rówó mọ́tò fún. Ìyàwó mi á fi ìbínú ló bá fi sọ̀rọ̀. Kì í dẹ́ ń ṣe pé èmi náà mi ń ṣiṣẹ́, a kì í ṣọ̀lẹ, àwa náà ń ṣiṣẹ́. Ṣùgbọ́n gbogbo bá ṣe ń pa owó òun gan kò tó jẹun, kò tó jẹun. Nǹkan tó sọ ayé ọmọ Yorùbá dà. Iṣẹ́ tá à ń ṣe òun kò tó jẹun. Nǹkan tó sọ ayé wa dà. Ìyàwó mi sọ̀rọ̀ kòbákùngbé kan, omi ẹkún dẹ̀ jábọ́ lójú mi pé ah, òun fúnra rẹ̀ gan tó padà wá bá mi tó wá ń pẹ̀tì mi. Ọjọ́ wo la fẹ́ ṣe lè dà? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde, ẹ já dìde, ẹ já dìde ká gba ẹ̀tọ́ wa, ká gba ilẹ̀ wa. Ẹ já dìde, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣe gbàbọ̀dè fún wa mọ́. Ṣùgbọ́n ìwọ tó bá wá kọ̀, tó lóò ní jáwọ́ nínú pé kó máa ta ìran ẹ fún Fúlàní, tó lóò ní jáwọ́, mo ní bó ṣe wà lára àwọn tó ń gba ẹkún lé ojú wa, mo ní ogun ẹkún ò ní tán nílé ẹ̀. Ogun ẹkún kò ní tán nílé ẹ, kò ní tán nínú ayé àwọn ọmọ ẹ. Àṣẹ Èdùmàrè. Dá tẹ̀síwájú.
It's very clear. We made the declaration saying that it's too late for restructuring in Nigeria. You will remember in 1962, there was a massive problem in Nigeria when Awolowo was arrested. Our people talked to us. There was crisis for over 4 years that led to the coup. There was a Yoruba meeting of elders called the Yoruba Leaders of Thought. We relented. The thing continued. Yoruba has continued to lose ground since that time. In 1993, there was the annulment of the June 12 election.
Bí a ti ń bá ètò lọ, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má bínú. Bí a ti ń bá ètò lọ, ẹ já lọ gbáradì, gbogbo ọmọ Yorùbá, ẹ já lọ gbáradì. Wàá ṣáà ní ipa kan tí o máa kó fún ọmọ Yorùbá. Wàá ní ipa kan tó yẹ kí orúkọ ẹ kó wọnú ìwé ìtàn fún. Nítorí pé àwọn tó wà nínú ìrìn àjò yìí, ó jẹ́ owó ló pe àwọn ti lànà tó fún wọn wípé ẹ fi ṣe sí ohun tẹ́ gbé dání o. Ara ẹ̀ náà ni wọ́n ní ara ẹyin, wọ́n ní ara ìjà ni eyín wà. Ara ẹ̀ náà ni ìwọ tó ò dẹ̀ náwó darapọ̀ mọ́ wa. Ẹ já jọ gbé nǹkan tó wà nílẹ̀ yẹn. Ẹ já jọ gbára wa kúrò lóko ẹrú. Ẹ já jọ gbára wa kúrò lóko ẹrú. Gbogbo ẹ̀yin ọ̀dàlẹ̀, ọ̀rọ̀ kàn yín o lẹ́ẹ̀kan sí. Ọ̀rọ̀ kàn yín o. Ogun ẹkún ò ní tán nílé yín o. Ogun ẹkún ò ní tán nílé yín, bẹ́ẹ̀ ni. Ìkànnì tó wọlé bẹ́ẹ̀ yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ń takò wá sẹ́, mo ní ogun ẹkún, mo ní kò ní tán nílé yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń takò Yorùbá Nation, jẹ́ pé ohun tí à ń sọ, àwa lẹ mú lọ́tà. Iṣẹ́ tó yẹ kẹ́ mú ìjọba Nàìjíríà ní ọ̀tá, mo ní ogun ẹkún ò ní tán nínú ilé ẹ. Àtiwọ́ tó wà ní comment section, tínú ń bí ẹ tó ń kọ ìkọkúkọ, mo ní ogun ẹkún ò ní tán nínú ilé ẹ. Nínú ayé àwọn ọmọ ẹ, ogun ẹkún ò ní tán bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ń gba omijé lé ojú wa, ogun ẹkún ò ní tán nínú ilé yín. Àṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ ń fún ẹ lépè sí.
Ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá ń dúró gẹ́gẹ́ bí alátakò fún.
Fúnra Yorùbá tí wọ́n ń gbòkègbodò gbégidínà gbígba Yorùbá Nation, ọ̀yá gbóhùn ẹnu mi ṣàṣẹ ìwọ ilẹ̀. Ọ̀bàràká máa ká gbogbo wọn dà sọ́run. Ọ̀bàràká ìbá sọkùnrin ni ló ń ṣàtakò ìran Yorùbá, Ọ̀bàràká máa ká wọn dà sọ́run. Ọ̀bàràká, ìbá sọmọdé, ìbá ṣàgbàlagbà, ọba ní tàbí jòyè ló ń ṣàtakò gbígba Yorùbá Nation, Ọ̀bàràká ọ̀yá máa ká wọn dà sọ́run. Ìbá sọlóṣèlú, ìbá ṣe ìran míì tàbẹ́ni tó súnmọ́ra Yorùbá bíi kásánrùn ló ń fojú sọ̀rẹ́, tó ń dẹ́yìn sọ̀tá, tó ń wí pé kíran Yorùbá ó dẹ́ni ẹ̀yìn, Ọ̀bàràká ọ̀yá máa ká wọn dà sọ́run. Torí wípé gírílẹ̀ yàrá bẹ́tu, bẹ́ẹ̀ ni gírílẹ̀ yàrá gbàkùnrin, kókókókó là bọ́mọ onígògó. Gbogbo ọ̀tá Yorùbá Nation, fírí ìbò, ìbò fírí. Ẹnikẹ́ni tó bá ń fira ẹ̀ sọ́fà láti dènà òmìnira ilẹ̀ Yorùbá, ilẹ̀ máa wọ́ wọn mọ́dọ̀. Fírí ìbò, ìbò fírí. Bọ́sọ̀ lóṣèlú ló ń ṣàtakò òmìnira ilẹ̀ Yorùbá, ilẹ̀ máa wọ́ wọn mọ́dọ̀. Fírí ìbò, ìbò fírí. Ìbá sọkùnrin, ìbá sọbìnrin, ìbá sọba, ìbá ṣìjòyè ló ń ṣàtakò gbígbó òmìnira ilẹ̀ Yorùbá, ilẹ̀ máa wọ́ wọn mọ́dọ̀. Fírí ìbò, ìbò fírí. Àní kọ́ba má ṣèlú ẹ̀, àní kó lóṣèlú má ṣòṣèlú, ṣùgbọ́n ọba kọ́ba tàbí jòyè kíjòyè tàbí olóṣèlú kólóṣèlú tó bá sọ wípé òun fẹ́ máa gbégi dínà ìran Yorùbá, wípé òun fẹ́ máa dabarú gbígbó òmìnira ilẹ̀ Yorùbá, ilẹ̀ máa wọ́ wọn mọ́dọ̀. Fírí ìbò, ìbò fírí yóò ṣẹlẹ́rìí àwọn ọ̀tá. Ó di ilé odi ọmọ Odùduwà, èpè kórókórókórókóró ó dorí ọ̀tá òmìnira ilẹ̀ Yorùbá. Ṣé bẹ́ẹ̀ ti mọ̀ wípé takẹsẹ́ ní ṣe láwùjọ òkú ìjímèrè làwọn baba ńlá wa sọ wípé ó ń ṣe láwùjọ ọ̀bọ? Dandan ní tàbí dán òmìnira ilẹ̀ Yorùbá, dandan ní kó tó ràn Yorùbá lọ́wọ́.
Àṣẹ.
Agbọ́dúdú ẹ̀yẹ máke, agbọ́dúdú ẹ̀yẹ máke, ọ̀yá dá mi lóhùn, dá mi lóhùn, sẹ́rẹ̀ mi, dá mi lóhùn. Agbọ́dúdú.
Èyí tí a ti wí lé èní, ìwọ Adéṣọlá, ó ṣẹ mọ́ ẹ lára o, àti àwọn agbàbọ̀dè tó kù, á ṣẹ mọ́ yín lára o. Gbogbo alábọ̀dé tó bá ti ń gbàbọ̀dè fún ilẹ̀ Yorùbá, ṣíṣẹ ni o, á ṣẹ mọ́ yín lára, àṣẹ́gun. Ẹ jẹ́ ká máa bá ọ̀rọ̀ wa lọ gẹ́gẹ́ bí a ti ń bá lọ. Gbogbo wa la mọ àǹfààní kan sí kejì tí a máa jẹ tá a bá dénú ilẹ̀ wa. Ẹ lọ gbáradì, bẹ́ẹ̀ ni, ẹ lọ gbáradì gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ ní gbogbo ìgbà. Ẹ lọ gbáradì. Ohun tí à ń sọ ó ti wà lé ẹ̀yìnkùlé ilé wa. Bẹ́ẹ̀ ni, kì í ṣe pé ó ṣẹ̀ ń bọ̀ ń bọ̀ ń sìn, ó ti wà lé ẹ̀yìnkùlé ibo, ẹ̀yìnkùlé ilé olúkálùkù wa. Ó wá kù bí èmi àtiwọ bí a ṣe máa dojúkọ.
Tó jẹ́ ọmọ Yorùbá.
If you're Yoruba indigene, I want to talk to you all.
Mo fẹ́ bá yín sọ̀rọ̀. Mo dẹ̀ fẹ́ kẹ́ gbọ́ ọ̀rọ̀ tí ń bá bá yín sọ̀rọ̀.
And I want you to listen and accept what I'm about to say.
Wọ́n náà ti ba abúlé yín, wọ́n ti gbà á tán.
I said they are already usurping you from your villages all over Yoruba State.
Ní Ogun State, Ọ̀ṣun State, Ondo State, Anambra State, gbogbo àwọn ilẹ̀ Ìgbò wọ̀nyẹn, Àwọn wọ̀nyí ti wọ̀.
In Ogun State, Osun State, Ondo State, even Anambra State, even the Igbo lands as well. People are already entering those places And they're already overtaking you people in your various states.
Tí wọ́n dẹ̀ ti gba gbogbo ẹ̀. Èyí tá à ń sọ yìí kì í ṣọ̀rọ̀ ẹ̀sìn o.
What we are saying right now, this is not about religion.
Christian, Muslim, àwa tá jẹ́ ọmọ Yorùbá, àsìkò tá a gbọ́dọ̀ kó ẹ̀sìn wa papọ̀ nìyí láti jà fún àwọn ilẹ̀ bàbá wa.
Whether you're a Christian or you're a Muslim, and we are Yoruba traditional worshippers, this is time we must band together to fight for our fathers so that they don't overtake us in it.
Ẹ má jẹ́ kán fi ẹ̀sìn gba ilẹ̀ wa o.
Don't let them use religion take over our land.
Gbogbo abúlé tó ń gbà l'Ondo State yẹn,
All those villages they've taken over in Ondo State, When they wanted to kill, they killed Christian and Muslim alike.
wọ́n pa Muslim, wọ́n pa Christian. Ilẹ̀ náà ń jà fún, kì í ṣe ẹ̀sìn.
They are fighting for the land, they are not fighting for religion.
Ẹ̀sìn náà kàn gbá wọlé o.
They are just coming through the lens of religion.
So mo sọ fún yín, ọmọ Yorùbá, Ẹ múra o.
But I'm telling you all Yoruba people, please be prepared.
Gbogbo ọmọ Nàìjíríà, ẹ múra dáadáa.
Nigerians at large, please be well prepared so that they don't take you away from your father's land.
Wọ́n má bàa gba ilẹ̀ yín o. Mo wá pé gbogbo àwọn lọ́balọ́ba.
And calling unto the royalities in Yoruba land.
Ọọ̀ni of Ifẹ̀.
Your Ooni of Ife, the Imperial Majesty.
Kábíyèsí, kádé pẹ́ lórí rẹ̀.
Kábíyèsí, we greet you, sir.
Ẹ dá sí o.
Please talk about this.
Aláàfin tuntun tó ṣẹ̀ jẹ, ẹ dá sí o.
The new Alaafin, please talk about this.
Ẹ̀yin ọba Ondo, ẹ dá sí o.
All the kings in Ondo State,
Ẹ̀yin ọba Ọ̀ṣun, Ọ̀yọ́, Lagos State, ẹ dá sí o.
the kings in Lagos, Oyo, Osun, please talk about this.
Tógun yẹn bá wọlé tán,
Because when the war overwhelms us, we will not be able to do anything about it.
apá ò ní ká o. Èmi mo ready ogun.
Personally, I'm ready for war.
Mo sọ fún yín jọ̀kí náà, mo ní kẹ́ dira.
I told you the last time that you fortify yourself.
Àwọn kan sọ pé báwo ni pásítọ̀ máa sọ pé èèyàn dira.
Some people were saying, why will a pastor utter that kind of statement?
Ẹ lọ dira o.
Please go and fortify yourself.
Tó bá yá, màá gbé Báìbù mi sílẹ̀.
Because when war comes, I will drop my Bible.
Màá jà fún ìlú bàbá mi.
I will go and fight for my father's land.
Tó pé ìgbà wo ni Kírísítẹ̀nì dé Nàìjíríà?
When the Christianity come into Nigeria, it came in 1842.
1842 ló ṣẹ̀ dé Nàìjíríà.
That was when it came in.
Ẹni àkọ́kọ́ tó máa kó Báìbù jọ,
And the first person to compile the Bible, his name is Williams.
Williams lórúkọ ẹ̀. Wọ́n pa ní on the 6 1536.
They killed him on the 6th, 1536.
Wọ́n dáná sun.
They burnt him. He was lynched.
Ẹ tó gbé Báìbù tá à ń kà yìí.
The person that compiled the Bible for us.
So ẹ má jà fi ẹ̀sìn bọ inú afẹ́jà fúnlẹ̀ bàbá wa.
So don't let us put religion into our culture or for fight for our father's land.
Màá dira.
I will fortify myself and I'll be a leader.
Màá síwájú ogun. Wọ́n tó lè dira fún ènìyàn.
And if you can fortify people, fortify them.
Máa bọ̀. A máa dira, máa jagun náà.
We will fight that war.
Màá gbé Báìbù sílẹ̀.
I will drop my Bible because of my father's land.
Nítorí ilẹ̀ bàbá mi. Ṣé Bíbélì sọ?
Because the Bible says it.
Ẹ Hébérù 6 verse 1.
Hebrews 6 verse 1.
Ó ní ká fi ẹ̀kọ́ Kristi tì náà.
It says, set aside the teachings of Christ and let us do what is complete.
Ká ṣe pípé. Ẹ jẹ́ àkọ́kọ́ fi ti Kristi tì náà.
We will now put it aside.
Ká lọ jà fúnlẹ̀ bàbá wa.
Let's fight for our father's land.
Ká máa sọ pé kí Jésù ràn wá lọ́wọ́.
And we tell Jesus to help us.
Kó ràn wá lọ́wọ́.
To help us in the war for our father's land.
Ohun tá a máa ṣe nìyẹn o.
That's what we are going to do.
Nígbà tó mú Jésù Kristi, ọmọlẹ́yìn ẹ̀ kan fa idà yọ.
When Jesus was caught, a disciple drew out his sword.
À ń pè ní Pétérù.
His name is Peter.
Ó bẹ́ etí ẹnìkan sílẹ̀.
He cut off the ear of one of the soldiers.
Ó bẹ́ etí ẹ̀ sílẹ̀.
He cut off the ear of one of the soldiers.
Jésù ní rárá.
Jesus said, no.
Tí a ti idà rẹ bọnú àkọ̀.
Keep your sword back in the sheath.
Jésù ní tó bá yá o, ẹni tó ní aṣọ kó lọ tà á.
That when the time comes, if you have a cloth, go and sell it.
Ẹni tó ní bàtà kó lọ tà á.
When the time comes, if you have sandal, you will sell it.
Ẹ lọ sí Luke 22.
Go to Luke 22.
So ẹ má filẹ̀ bàbá yìí sílẹ̀ o.
Please don't leave the things of your father and the land of your father.
Christian sọ pé kí n má jà fún bàbá mi.
Christianity does not stop me from fighting for my father's rights.
So ìwọ náà má wòran ọwọ́ ọmọ Yorùbá.
So if you are Yoruba indigene, don't just fold your hands.
Ẹ má jẹ́ kó wá gbalẹ̀ bàbá wa lọ́wọ́ wa.
Don't let them take over our father's land from us.
Ọlọ́run á fún wa ṣe o.
God will help us.
Alálẹ̀ bàbá wa á fún wa ṣe o.
Our ancestors would help us.
Jésù mo gbàdúrà.
Ẹ ṣé gan ẹ̀yin tí Ọlọ́run rán, tí ẹ kì í ṣe amukumẹ́kọ̀ọ́ àwọn ẹ̀dá ènìyàn, tí ẹ kì í ṣe àwọn adọ́rùnmọ́tọ́, ẹ̀yin bàbá wa nínú Ọlọ́run ní tòótọ́ tí ọba mi Èdùmàrè tó fiṣẹ́ rán ní àkókò tí a wà yìí. Tí a bá ń sọ, a máa sọ wípé àwọn tí ẹ ń wò yìí ni àwọn ẹni tí Ọlọ́run rán.
We must take Lagos. Must. The people want
Àwọn ẹni tí Ọlọ́run rán, tí a bá ti rí wọn, a máa mọ̀ wọ́n bíi Ìgbòho Òòṣà. Àwọn ni Ọlọ́run rán, ẹni tọ́lọ́run rán nìwọ̀nyẹn. Bí bàbá tí wọ́n sọ̀rọ̀ tó ń sìn, àwọn ẹni tí Ọlọ́run ránṣẹ́ nìyẹn, kì í ṣe àwọn ẹni tí wọ́n ń scam yín kiri, tí wọ́n á máa wàásù sí yín pé ẹ má kọ́rọ̀ jọ o, ẹ má kọ́rọ̀ jọ o. Àwọn tẹ bá dẹ̀ dé account wọn, àwọn ní billions of naira, àwọn ní trillions of naira. Gbogbo 36 states náà ní ṣọ́ọ̀ṣì sí. Àwọn ìránṣẹ́ Ọlọ́run gidi ní kẹ́ jẹ́ ká tẹ̀lé this time around. A sọ̀rọ̀ against Christianity wa, a sọ̀rọ̀ against Muslim o, ṣùgbọ́n ẹni tí Ọlọ́run pè òun ní kẹ́ jẹ́ ká tẹ̀lé. Òun tó òun ní kọ́ máa sọ ọ́n. Bẹ́ẹ̀ ni, kì í ṣe àwọn tó ń wàásù sí wa tẹ́lẹ̀ lèmi máa ń gọrú ẹ̀mí ò gọ́ mọ́ǹsìn tá a sọ pé ẹ má fi ilé ayé kọ́rọ̀ jọ, ẹ ohun ayé má jẹ́ kó jọ ẹ́ lójú. Ẹni tó sọ pé kó nǹkan ayé kí má jẹ́ kí nǹkan ayé jọ mí lójú is using four to five private jets. Má dọrùn mò ń tọ́ o. Ilé ayé la kọ́kọ́ máa ṣe ká tó lọ sọ̀run o.
Gbogbo àwọn ìjà tó ń lọ lọ́tún lọ́sì
All the strife happening left and right
lórí àwọn ọba ilẹ̀ Yorùbá,
over the kings in Yoruba land.
èmi lolórí.
I'm the leader.
Èmi lolórí.
I am the number one.
Ah, ah.
Ẹ má mà sùn gbàgbé.
Please don't sleep and forget yourself.
Ẹ̀ ń jà.
You are fighting.
Wọ́n dẹ̀ ń fọgbọ́n gba ilẹ̀ yín díẹ̀ díẹ̀.
And they are infiltrating your land and they are taking over your land.
Ẹ̀ ń jà.
You are fighting.
Àwọn wọ̀nyí sì ń wọnú ìlú yín láti máa ṣe yín ní ṣùtá.
And the enemies are encroaching on you. They are creeping up on you and you are not even aware yet.
Ẹ má mà sùn lọ.
Don't sleep, O you king.
Ẹ rántí àwọn ọba méjì kan tí wọ́n pa ní Ondo State.
Remember two kings that were murdered in Ondo State.
Nítorí pé wọn ò dira ní o.
And it was because they were not armed, they were not prepared.
Àwa ò tẹ̀lé àgbà nílẹ̀ Yorùbá o.
And we don't follow age in Yoruba land.
Ohun tá a kọ́kọ́ ń tẹ̀lé ni pé ká gba ilẹ̀ wa.
The first thing we follow is to take over our land.
Kó bọ́ sí wa lọ́wọ́.
We should have our land, we should be in control.
Ká ṣẹ̀ wá mọ̀ níbo là ń lọ.
Then before we know our direction.
Ẹ jẹ́ n sọ fún yín.
Let me tell us something.
Ẹni tó bá dira tó múra láti gba ilẹ̀ Yorùbá yìí,
Anybody that arms themselves and they are prepared to take over Yoruba land,
kò bá jẹ́ ọba abúlé kan
if it is a king from any village that are prepared themselves and we are able to take our land for ourselves,
tó dira tó sì gba ilẹ̀ bàbá wa fún wa, tí yóò jẹ́ káwọn wọ̀nyí kó wa lẹ́rú,
and they will not allow those people to take us as slaves.
òun ni máa tẹ̀lé o.
That is who I would follow.
Nítorí pé ẹ̀yin ọba wọ̀nyí, ẹ mọ àyè yín.
Because you kings, you know your respective positions.
A ti wà láyé yìí, ó ti tó 60 years.
And we have been in this one for over 60 years.
A ti ń gbọ́ Ọ̀ọ̀ni òrìṣà.
We've been hearing Oni Orisha.
A dẹ̀ ti ń gbọ́ ikú bàbá yèyé igbákejì òrìṣà.
And we've been listening. Ikú Baba Yeye, the second in command.
Kò làjà lọ o.
So that is the explanation.
Ẹ̀yin méjèèjì lẹ kàwé.
The two of you are even learned. You are traveled.
Ọlọ́lá ni yín, ọlọ́rọ̀ ni yín.
You are wealthy men and influential.
Ìjà kọ́ là ń jà sí o.
We don't fight. Now, this is not the time to fight.
Bí ilẹ̀ wa ṣe máa bọ́ sí wa lọ́wọ́.
We should find ways to take over our land.
Ǹbá má sọ̀rọ̀ yìí o.
I wouldn't have said this
Torí mi ò ń ṣe wòlíì tó kàn ń sọ̀rọ̀ ṣá.
because I'm not a prophet that just talks.
Ṣùgbọ́n tó pé mo ti rí kó tó di ọ̀rọ̀ Ọ̀ọ̀ni àti Aláàfin bẹ̀rẹ̀.
But because I have seen it, Before the feud between Alaafin and Oni started, I saw a red cow.
Mo rí màálù pupa. Mo rí orí ràkúnmí.
And I saw the head of a camel.
Mo rí ọ̀pọ̀lọpọ̀ èso dẹ̀bínò.
And I saw the debino fruit.
Wọ́n wá gbé orí ràkúnmí yẹn sínú màálù pupa.
They put the head of the camel on the cow
Wọ́n wá kó dẹ̀bínò, èso tó máa ń jẹ, wọ́n kó sínú ẹ̀.
And they put that debino inside.
Wọ́n wá la inú àgùntàn.
Then they cut open a sheep And put it in the cow.
Wọ́n wá gbé sínú màálù yẹn. Wọ́n wá rán pa.
Then they sold it.
Wọ́n wá bẹ̀rẹ̀ sí ń gbé wúlẹ̀ káàkiri.
They now started burying it everywhere.
Tí ò bá ṣe ìjà Aláàfin àti Ọ̀ọ̀ni mi ní sọ.
If it is not for the vendetta between Alaafin and the Oni, I would have said, Christians, Start praying.
Ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ bẹ̀rẹ̀ àdúrà. Ẹ̀yin Muslim, ẹ bẹ̀rẹ̀ àdúrà.
You Muslims, in Yoruba land, start praying.
Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ lélẹ́yìí o.
This is not about religion.
Ọ̀rọ̀ wípé kọ́ máa dé lójijì.
It is for them not to creep over us suddenly.
Ìwọ sọ pé pásítọ̀ ni ẹ́.
You are saying you're a pastor.
O lè jagun.
You cannot fight.
Tógun bá wá ká ẹ mọ́lẹ̀, wàá mọ̀ pé wàá jagun.
If war comes, won't you fight?
Lọ sí Kaduna.
Go to Kaduna.
Lọ wo bọ́n ṣe ṣe wọ́n léṣe.
Look at how they are hurting Christians.
Ìjẹ́ o rántí ogun Ọ̀wọ̀?
Do you remember the war that happened in Owo?
Wọ́n ṣe wọ church tó ń pa àwọn ènìyàn.
The way they entered the church and killed people.
Kì í ṣe Christian nìkan ló ń pa o.
It's not only Christians they are killing.
Gbogbo èèyàn náà ń pa.
They can kill anyone.
Ilẹ̀ náà fẹ́ gbà o.
They just want to take over our land.
So ẹ̀yin ọba Yorùbá,
So all the kings in Yoruba land, Please don't fight yourself.
ẹ má jà o. Ẹ má jẹ́ kí omi ti ẹ̀yìn wọ ìgbín lẹ́nu.
Don't let things happen in a bad way that you might not even be able to handle it.
Mo wá gbàdúrà.
So I pray.
Ìlú yìí ò ní bàjẹ́ o.
Àmín.
Ilẹ̀ Yorùbá, ayé ò ní gbà lọ́wọ́ wa o.
Yoruba land will not be taken from us.
Ayé ò ní gbà lọ́wọ́ wa o.
It will not be taken from us.
So èdì náà ń ṣe láàrin wa o. Wọ́n fẹ́ kí ìjà wà.
They want us to fight within ourselves so that they can infiltrate us.
Wọ́n bá lè ráyè wọlé. Ẹ̀fún àti èdè ò ní mú ẹnikẹ́ni lórúkọ Jésù.
Àmín Jehovah.
Yóò dára fún yín o.
It shall be well with everyone.
Jésù Olúwa wa.
Ah.
Gẹ́gẹ́ bí a ti mọ bàbá yẹn, ẹ tún gbọ́ ọ̀rọ̀ ìyànjú tí bàbá yìí tún sọ ń bí. Tó bá wu àwọn tí ọ̀rọ̀ kàn kán gbọ́, tó bá wù wọ́n kán má gbọ́. Ohun tí ń bi ni á bi olúkálùkù o. Bẹ́ẹ̀ ni, ohun tí ń bi ni á bi olúkálùkù. Ẹ má jẹ́ ká gbàgbé message tó jáde ní ọjọ́ Monday sí àwa ọmọ Yorùbá nípa Ifá tí wọ́n dá. Ẹ má jẹ́ ká gbàgbé. Gẹ́gẹ́ bí after ìgbà tó ń dá Ifá yẹn tán náà la dẹ̀ tó rí àmì tí a ti rí ibi tí wọ́n ti kó ọfà Tí àwọn Fúlàní ti kọ́fà wọlé tán fẹ́ fi ja ogun. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí Ifá náà mú jáde ká tó play ti ọ̀rọ̀ Ọlọ́fàdé yẹn fún yín.
Gbogbo ọmọ Yorùbá, ẹ káàárọ̀ jíire lé ní o, ẹ jíire lé ní. Ẹ̀yin ọmọ Yorùbá o, ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ lé ní, mi ò fẹ́ kẹ́ sọ pé nà láyé o, mo fẹ́ kẹ́ gbámú. Ẹ̀yin ọmọ Yorùbá, ogun ti dé. Ifá tí mo dá láàárọ̀ yóò gbé alára ni. Ẹ̀yin ọmọ Yorùbá o, mi ò ní pè é lógbètúra fún yín, ogbèkúléjọ ni mo máa pè é. Gbogbo ẹ̀yin babaláwo, ẹ ní iṣẹ́ àti ṣe. Ifá ní kí gbogbo ọmọ babaláwo pátápátá kán ní ogbètúrá lójú ọpọ́n, kán pè é ní ìpè ibi tí nǹkan ti lè dàrú, kán wá sọ wípé gbogbo àwọn tó fẹ́ kógun jalè Yorùbá pátá látòní lọ kí ìmọ̀ wọn má kò, kán kọjú ìjà síra wọn, kó gbètúrá kó tú wọn ká. Tó bá tó bí 30 ṣẹ́jú, gbogbo ẹ̀yin babaláwo, ẹ tún parapọ̀, ẹ tún dẹ ogbètúrá yẹn sójú ọpọ́n, ẹ wá pè é lógbè ọ̀là, ogbèkúléjọ. Gbogbo ẹnu ọmọ Yorùbá pátá kẹnu wọn kókò.
Àṣẹ.
Gbogbo ogun ìpátá kásẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ gbọ́dọ̀ ṣọ̀tẹ̀ ara yín, ogun ti dé.
Ọ̀rọ̀ ni àti gbọ́. Gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe wa, ẹ ti mọ ojúṣe tó yẹ kẹ́ ṣe níbi tí bàbá wa tí wọ́n dá Ifá tí wọ́n ti sọ̀rọ̀. Gbogbo wa la ti mọ ojúṣe tó yẹ ká ṣe bẹ́yẹn. Ìwọ tó bá jẹ́ oníṣẹ̀ṣe, kò dìgbà tá a bá ṣẹ̀ ń sọ fún ẹ kó tó mọ ọgbọ́n tí wọ́n máa ń dá sí ẹ̀rín yẹn tó bá ti tírú Ifá yẹn tó bá ti jáde, ìlúkìlú tí ìbá òkú jáde sí. Nítorí pé bàbá yìí sọ ọ̀rọ̀ yìí, bí bàbá ṣe sọ tán, ó dàbí pé ọjọ́ kejì ẹ̀ ní ti ọ̀rọ̀ àwọn Fúlàní tó kó ọfà wọlé tó ṣẹlẹ̀. Ìyẹn ni mò ń wá kiri ńsìn ká play ẹ̀ fún wa. Mi ì mọ̀ bóyá orí fóònù eléyìí ló wà, ká lè mọ̀ pé Ifá tó sọ̀rọ̀ yìí kò sírọ́ ńbẹ̀ o. Gbogbo wa náà la mọ̀ ogun tí ó ti wà lẹ́yìnkùlé ilé wa o. Gẹ́gẹ́ bá ṣe ń sọ, ogun ti wà ní ẹ̀yìnkùlé ilé wa. Wọ́n ti àwọn ará ibí, wọ́n ti pàrokò ránṣẹ́ gẹ́gẹ́ bí àwọn tí ó ti witness ọ̀rọ̀ ogun Fúlàní sẹ́yìn. Wọ́n ní tó bá ti rí bẹ́yẹn, wọ́n ní tó túmọ̀ sí pé wọ́n pàrokò ránṣẹ́ nìyẹn, pé wọ́n pàrokò ogun ránṣẹ́ nìyẹn. Tí ọ̀rọ̀ bá ti rí bẹ́ẹ̀, tí wọ́n ti kó ọfà wọlé, kó gbogbo nǹkan wọlé, wọ́n ní wọ́n ti pàrokò ogun ránṣẹ́ sí ilẹ̀ Yorùbá ni o. Kí wá ní, báwo ni ogun tá à ń sọ yìí, báwo ni ò ṣe ní má borí wa? Ó kù sọ́wọ́ èmi àti ìwọ. Ó kù sí ọwọ́ èmi àti ìwọ. Ìgbésẹ̀ wo ni wọ́n ń gbé láti wí pé kí ogun Fúlàní má ja ìran ẹ, kí ogun Fúlàní má kó ìran ẹ? Ó kù sí ẹ lọ́wọ́, bẹ́ẹ̀ ni ó kù sí èmi tí mò ń sọ̀rọ̀ ẹ lọ́wọ́. Ipa wo nìwọ ti kó lẹ́nu ìgbà tí ojú èní mọ́? Ṣé ń ṣe bí o ṣe máa já ọmọ Yorùbá bọ́? Ṣé ń ṣe òun ló ń wá kiri? Ṣé ń ṣe bí o ṣe fẹ́ ṣe bí wọ́n ṣe máa mú Olóyè Ìgbòho? Ṣé ń ṣe nǹkan tó ń bá kiri nìyẹn? Ó kù sí ẹ̀rín ìwọ àti àwọn alálẹ̀. Ó kù sí ẹ lọ́wọ́, ó kù sí mi lọ́wọ́. Ipa wo làwa ń kó? Wọn ò ní sọ fún wa. Tó bá dé ọ̀run kó tó lọ mò ń tọ́, títí ẹ bá ẹ. Tó bá dé ọ̀run kó tó lọ mò ń tọ́, kò ní da. A jẹ́ pé ilé ayé ò sàn ẹ́, Ọ̀run ò tó san ẹ́ nìyẹn. Mo gbà ládùúrà, àní jẹ́ adọ́run mọ́tọ́ o. Ojúṣe wa, ẹ jẹ́ á ṣe é nínú ìrìn àjò tó wà nílẹ̀. Ẹ jẹ́ kó lúkálùkù kó ṣojúṣe ẹ̀, torí pé ohun dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè yìí, tó bá lọ já, àmọ́ ibi tó máa já sí o. Mo bẹ̀ wá, mo rọ̀ wá. Fídíò àròkọ ogun tí wọ́n ní wọ́n pa ránṣẹ́, mi ò rí bí ó dà pé orí fóònù tá a fi go live ló wà. Tó bá di lọ́la, a máa gbìyànjú láti play ẹ̀ fún wa so that a ti wà lórí eléyìí ńgbà yẹn. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa látàárọ̀, tí ẹ ti bá wa ṣe, tí ẹ jẹ́ kó yẹ wá. Ayé ayẹ yín náà o. Mo gbà ládùúrà, ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí o. Ẹ máa jèrè iṣẹ́ tẹ bá fi òwúrọ̀ ayé yín tẹ bá fi ṣe, ẹ máa jèrè o lágbára àṣẹ Èdùà. Mi ní wá yín tì o, bẹ́ẹ̀ ni ẹ̀yin náà ẹ̀ ní wá mi tì. Àjọ máa délẹ̀ lérí. Mo tara bẹ́ẹ̀, mo kí olùdásílẹ̀ Koiki Media, Mr. Ọláyọmí Koiki, pé bàbá, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú kó lè dá. Ẹ ṣé gan ni tí ẹ fààyè gbà mí. Mo tara bẹ́ẹ̀, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lẹ́ẹ̀kan sí. Mo kí gbogbo ajìjàgbara pátápátá jákèjádò gbogbo àgbáláyé pé ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú ojúlọ́nà, ojúlọ́nà night vigil wa, ẹ kú ojúlọ́nà.
Koiki Media, bringing the world closer to your doorstep.
Koiki Media, Koiki Media, Koiki Media, we bring the work closer to your doorstep.
Koiki Media, Koiki Media, Koiki Media, we bring the world closer to your doorstep.
Àwọn sálára àgbà yìí dá, àwa ló láṣà àti èdè. Ìgbéde lárugẹ nílẹ̀ Oòduà o, àwa gangan ni bàbá.
Koiki Media, Koiki Media, Koiki Media, we bring the world closer to your doorstep.
They never sabi wetin we carry for her.
But e dey move closer before dem go sabi.
I said they never know wetin we carry for body.
But e dey move closer before dem go sabi.
Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló ló lajú.
Ẹyẹ tó dorí kodò bí àdán apẹ̀jẹ̀ lẹ́nu.
Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbódúdú àga.
Odùduwà kò bá lè gbé wa.
Ọmọ Odùduwà ṣègìrì. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Ká wálé
gba ògo ilẹ̀ wa.
Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ní ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri.
Pé ọmọ Odùduwà ni wá.
Koiki Media, àwa là ń gbé tó lárugẹ.
Ètò tó gbójú owó tiwa máa ní.
Kásà. Ẹgbẹ́ polówó ọjà wá kájé bùgbà yín jẹ.
Ètò tó gbójú owó tiwa máa ní.
À ń gbé tò lárugẹ, à ń gbàsà lárugẹ.
Ètò tó gbójú owó tiwa máa ní.
News and sports, ẹ máa rí gbọ́.
Ètò tó gbójú owó tiwa máa ní.
Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké tantan. Koiki Media, ọ̀rọ̀ lágbájúmọ̀ mi. Máa bá ṣẹ̀rẹ̀ lọ. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá.